Ṣẹ̀wẹ̀lẹ̀ ṣẹ̀wẹ̀lẹ̀ o, ìyàwó dùn lọ sìgí ọkọ wa tún mi gbé égbè.
Ṣẹ̀wẹ̀lẹ̀ ṣẹ̀wẹ̀lẹ̀ o, ìyàwó dùn lọ ṣìgí ọkọ wa tún mi gbé.
Mo ní mi ò fẹ́ kọ́mọ mi ṣe iṣẹ́ tíátà fọ́mọ mi lẹ̀ lọ́rùn.
Lóòótọ́ lẹ sọ pé ẹ fẹ́ kọ́mọ yín ṣe tíátà, àmọ́ tí mò ń rí lórí ọmọ yín, ẹ̀yin ò rí o.
Mi ò mọ nǹkan tó rí lára ẹ̀ tó fi ń lò sínú ró yẹn, bó ti má dì pẹ̀lú ẹ̀.
Bàbá yìí máa lókìkí ju Jésù Kristi lọ, ojú wa ló máa ṣe.
Gbọ́n inú burú ilé burú kàkàkàkà fún ọmọkùnrin kàkà bàjá.
Ẹ wá wèrè bóyá fẹnu ẹ dì.
Àtòrí àtàrà ẹni gbogbo ẹ̀kún yẹ orí pògòrè wájú ẹ̀. Kò dẹ̀ sí tẹ̀lé ṣe, máa fọ́ ògo ara ẹ̀ yọ, máa fàyọ ṣáá.
Mo fẹ́ stop ẹ̀, ah, kí ló dé?
Iṣẹ́ mélòó ló ti ṣe? Wo kìkì ẹ̀, wo ògo ẹ̀, wo bó ṣe ń tàn, ó dẹ̀ sì máa tàn jù báyìí lọ.
Mo ní kó má ṣeré yìí, mo sọ àbí bí wọ́n fẹ́ gbà mú mi ni.
Tá tiẹ̀ ní gẹ́ẹ̀ gan pàápàá.
Ẹni tí ò ṣe fíìmù tó di star, wọ́n gbé mọ́tò fún.
It's not done, it's not good. Mo ti provoke life, mo ti jẹ́ kí n máa para, mo ti ń bínú, mo ti ń para.
Ṣé o mọ̀ pé àkùkọ gàgàrà kò kí ń fẹ́ jẹ́ kí kékeré kan?
Ó dàbí ìràwọ̀ àgbáyé ni wọ́n cross ẹ̀ lórí ẹ̀ báyìí.
Sori sori pé ọmọ yóò pè, kí ni tí mo gbòṣì tó ń ṣe ẹ́? Orí ẹni ni mo tún ti bẹ́ẹ̀, o tún ti lose iṣẹ́ tí mo bẹ́ẹ̀ get, àbí?
Ọlọ́run kò ń ṣọ̀nà.
Ọlọ́run ò pè níṣẹ́, orí ò pè ní.
Ẹ lè lu mi o, bọ̀ ẹ má yẹ fà fọwọ́ kọ ní mi mọ́.
Ó máa ní láti calm down pẹ̀lú ènìyàn, ṣùgbọ́n o ní láti máa bá jà náà.
Sori bó ṣe lu ẹni gbà mọ́ mi lọ́wọ́, ibi tó stupid ni bó ṣe wọnú yàrá yẹn, tó bá wọnú yàrá yẹn, ó ní mọ ibi tó tọ́jú ẹni yẹn sí, ẹ máa bá wá kiri ni.
This is serious.
Sọfíà.
Habib. Habib.
Bí ó rẹ ní kò lè sùn, bí ó rẹ ní kò lè jẹ.
Okay, he is here. Kókò tiẹ̀ kókò freestyle fún mi kí n gbọ́ the natural voice, kí n mọ what's up, so màá lè mọ̀ pé okay, this is what I want to pump into. I'm ready.
Ó yá, jùmọ̀ fún ní freestyle.
Ìyẹn ló rọrùn fún mi jù because nǹkan tí mo mọ̀ ni mò ń ṣe. Ah, okay, ṣé the Fuji fashion ní kí n kọ ni àbí the hip hop fashion?
No, Fuji yẹn màdà, ṣé mo pé mi ti gbọ́ yẹn, ó dẹ̀ dùn.
Okay, fine. With God, all things are possible. Jùwọ́n náà rè ọmọdé ọjọ́ sí, mò ń ṣeré, mò ń kọrin, èwo ń ti yín.
Sọfíà, báwo ni?
This is my style, kí lẹ tún fẹ́ rí o? Ẹ jọ̀ọ́, kí lẹ tún fẹ́ gbọ́ o? This is my style, kí lẹ tún fẹ́ rí o? Ẹ jọ̀ọ́, kí lẹ tún fẹ́ gbọ́ o?
Má tiẹ̀ go further but this is really nice. I can feel it.
Mo sọ fún ẹ náà. But no, Sọfíà kọjá òkè náà.
Thanks, boss.
Wo àwọn máa sọ̀rọ̀ yẹn later jàre. So this is nice, and then for me.
Ẹ̀yin ẹ wo ọ̀rọ̀ Sọfíà is getting out of neck and hand o. Ọ̀rọ̀ ẹ ti ń kọjá ojú lásán. Ẹ̀yin wọ́n wá fẹjọ́ rẹ̀ sùn nísìnyí, wọ́n ní wípé ọlọ ilé òǹkò mọ́, ilé òǹkò mọ́ tí Sọfíà lọ ni gbogbo àwọn èèyàn wọ́n lérí àga ni wọ́n jókòó títorí àwọn olówó ńláńlá ni wọ́n wà ń bẹ̀ tí wọ́n ń ṣe ìnáwó. Nígbà tí Sọfíà ó ṣe bẹ́ẹ̀ báyìí, ó tẹ́ nílẹ̀ ní gbàgà, bó ti tẹ́ nílẹ̀ báyìí ló jókòó sí bí àwọn àfáà tó yẹ pé àwọn ni wọ́n wá sọmọ lẹ́kọ̀ọ́ èyí ni wọ́n ní pé kí wọ́n sọ kẹjá báwí is getting out of hand neck.
Ṣáà rí pé mo lálejò, ṣé irú bí ìlú jẹ́ kó ti máa bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń sọ.
Ẹ wo, mo fẹ́ ká tètè báwí lójú ẹsẹ̀ nítorí kó má lọ di pé àwọn good good guys máa bá fà á tó bá yá.
Malo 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 malo.
Ọ̀gá ẹja yẹn
Mo ní kó má lọ́dọ̀.
Ọ̀gbẹ́ni wèrè kí láì pàtó lé.
So sorry about that. Mo láwọn crazy set of people. Okay, fine. I'm good to go for this one. so, We'll do the signing and then we start the promotion.
Oh, thank you so much, boss. Ah, thank you, thank you, thank you, sir.
Mo sọ fún ẹ náà.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Mo sọ fún ẹ náà.
Thank you so much. Ah, inú mi dùn gan. Thank you. Ọ̀rẹ́ mi, thank you so much, bro.
A dúpẹ́ fọ́lọ́run. Bá a ṣe ń fẹ́ jẹ́ kórí náà lórí. I told you now, Habib, childhood friend mi ni now. Mo ti sọ fún ẹ pé ó máa sign ẹ, kò ní choice.
Ah, Diran, all thanks to you. Ó ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ.
O ní láti máa dúpẹ́ lọ́wọ́ mi náà. Tí n bá ṣe, ta ló máa wá ṣe?
Bọ̀yẹn tá a bá ṣe lóore náà tí ò dúpẹ́, wọn ní kò dáa. There's something tí mo notice nígbà táwa ń bẹ̀ yẹn.
Kí ni?
There's a lady tó wọlé, one fine babe like that.
Sophia nìyẹn náà, àbúrò Habib.
Sophia.
Yes, àbúrò Habib ni. Ṣé kò sì tó béèrè?
Not really, not really. Sí nǹkan kan, but I like that babe o, I swear.
Jù wọ́n, jù wọ́n, èkùrọ́ ló wá rà o.
Ọ̀rẹ́ mi, téèyàn bá ń wò lọ tó bá pàdé yìí lọ́nà. Alẹ́ náà ni.
Kò sí wàhálà.
I like her, I swear.
Àjọ pàfijọ́ra wa náà. Jù wọ́n, jù wọ́n.
Ọ̀rẹ́ mi, thank you so much, bro. Thank you always.
Ẹ̀yin guys, nǹkan kan ń bọ̀ sórí mi tí mo kàn ń rò látàárọ̀. Ẹ wò, control yẹn gbúdọ̀ wọlé ni o, torí tí control yóò bá wọlé, kò sí bí ṣáínṣáín ṣe máa ṣí àwọn ọmọ wọlé. Àbí kílẹ̀ ni mo rò?
Ah, sórí ọ̀rọ̀ ṣáínṣáín, sùúrù ló gbà. Kì í ṣe ní kì í ṣàná láti ń ṣiṣẹ́ tá ti domílẹ̀, so a máa ní láti tẹ̀lẹ̀ tútù. Ah, nǹkan tí bèbí yẹn máa ń ṣe, e dey burst my brain. Tó bá kó àwọn ọmọ yẹn wọlé, sórí wọ́n mọ sikele wújó gan, wọ́n máa ń ṣe àdàpọ̀ tútù. Àbí báwo ló ṣe ẹ sọ, báwo ló ṣe ń ṣe yín náà? Òtútù máa ó máa mú mi bẹ́ẹ̀ pé kí n kú síbẹ̀ kí.
Orí ṣàǹṣà yẹn wà ń bẹ̀ gan báyìí gan, Ọlọ́run.
Orí ẹ̀ wà ń bẹ̀ o.
Ọlọ́run ló mọ ibi tó ti máa lọ rí àwọn ọmọ tó máa ń ṣì wọlé yẹn gan sẹ́.
Nǹkan tí mo máa ń try àti máa sọ fún yín tí ẹ fẹ́ understand, kíyàn máa lọ sí club, ó mọ̀ from club owó la ń ná bíi 500,000, a máa rọtí káwọn ọmọ yẹn tó mọ̀. Tá a bá gbé àwọn ọmọ yẹn náà lọ sí hotel, owó náà la máa fáwọn ọmọ yẹn. Láti hotel wá sílé, owó náà ni. But wọ́n advisable kí ká máa ṣayé yẹn lé bí, àbí kí lẹ fi ẹ
Òótọ́ ni, òótọ́ ni, bàdí, òótọ́ ni. Torí mi gan wà ní problem. Look at it, a ní shine shine, a ní Mama T, a tún ní Arnold. Àwọn ọmọ yìí, wọ́n lè ṣí any type of, bójú ọmọ onídìí ńlá ni, bójú ọmọ onídìí kékeré ni, bójú ilé tó pẹlẹbẹ ni. Anyone wọ́n lè ṣí wọlé now, a ní problem.
Àwọn ọmọ tó ń kó bọ́ọ̀lù ni, ẹ ṣáà ẹ mọ̀ wá mi dáadáa, mi lágbájá bóyá bíi mẹ́rin sí márùn-ún.
Ah!
Kò jù bẹ́ẹ̀ lọ.
Mẹ́rin sí márùn-ún.
Ọmọ ò lè change ara.
Kí ló máa ń ṣe
mẹ́rin? Kí ló ṣẹlẹ̀? Àwọn méjì alẹ́ ní táwọn fẹ́, wọ́n nìkan ló lẹ́ni tó ń fẹ́, ó jẹ́ dàgbà jù wá lọ.
Ah, ó rí i pé bọ̀bọ̀ ẹ, mo mọ̀ pé mo jù ẹ lọ. Ta ni relationship rep?
Hi.
Hello. Good afternoon.
Good afternoon. But Bọ̀dá mi ò sí around, want to travel.
Yes, I know.
You know?
Yeah.
So why are you here?
Okay, fine. I'm here because I love you.
You love me?
Yes, I love you. Sophia, látọjọ́ tí mo ti kọ́kọ́ rí ẹni, ọkàn mi ti ń ṣàfẹ́rí ẹni gbogbo gbà. Since 3 weeks now, I've not been myself. I can't do without you. And I don't know how to go about this. So I thought of coming here. Nígbà tí mo mọ̀ pé ẹ̀gbọ́n ẹ̀ ò sí lára and Sophia, trust me, I want you in my life. I love you. I love you. Please believe me. It's very hard to say, but I just have to. Trust me.
Ló tó dúró báyìí ní eatery now? People are looking at you.
Eh? Tó bá wù mí, wọ́n rojọ́ ojú ń court now.
O understand nǹkan tí mi ń sọ ni. Like, gbogbo èèyàn kan ló máa mọ̀ pé o ní back pain ló jẹ́ kó dúró báyẹn.
Jù wọ́n, mi ò owe anybody any explanation.
But darling, come to think of it, èmi gangan látijọ́ tí mo mà ti mọ̀ ẹ́, mi ò máa rí ẹ kó jókòó rí. Mo rí ẹ kó jókòó rí now.
There is nothing.
There's nothing. If there's anything, jẹ́ kí mi mọ̀, mo lè bẹ get àwọn oògùn tó bá jẹ́ pàgbó náà ni, a lè get ẹ̀ now.
Báwo ni track tí ẹ̀gbọ́n mi pa àwọn fẹ́ ṣe fẹ́? How many track ló fẹ́ ṣe fún ẹ̀sìn?
Yeah, wọ́n ní six track ni mo máa record fún àwọn.
Wow.
Wọ́n dẹ̀ ní immediately tí mo bá ti record ẹ̀ tán la máa ya video next week.
Oh, that's nice.
Yeah.
Ṣé mo máa wà ń bẹ̀?
Of course I want you to be there.
Olórí púpọ̀ nínú yín ló fi abọ́ jẹun nínú kíchìn ẹ̀ tó dọ̀tí gbogbo kíchìn fún mi. Náà ta ló jẹun tó dọ̀tí gbogbo bẹ̀rẹ̀ fún mi?
Na me.
Mo ti mọ̀ pé kò lè ṣe lẹ́yìn ìwọ náà. Mo mọ̀ pé lórí púpọ̀ ara ẹ náà ló máa jẹ́ ìwọ mo òṣì wọ́n máa dáná ọmọ jàtìjàtì. Wá, ṣé nǹkan mi ò sí lọ́rọ̀ ẹ̀ náà? Kí ló dé tó ń pín màmá ẹ̀ lẹ́mìí náà torí Ọlọ́run? Ẹ mẹ́lọ ni mo ti sọ fún yín pé tá a bá ti jẹun tó nínú ilé ẹgbẹ́ mi dé nìlí kẹ́ máa fọwọ́ yín. Ṣé yàrá ìjà yín lẹ̀ ẹ̀sẹ̀ tí kò máa fọwọ́ fún yín ni? Mi ò láìkì ìdọ̀tí náà. Ah, o kò jẹun kalẹ̀ síbẹ̀ yẹn, gbogbo bẹ̀rẹ̀ rùn. Èwo lọ sí, kí ló dé tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ kì í ṣe lórí alábàáhùn tiẹ̀? Ìwọ iná ni. Ó jọra ẹ lójú gan ni o. Èmi ló ń bá sọ̀rọ̀, ló ń mójú, ló ń lejú. Ṣó já wèrè ni?
Màmá mi ò lejú.
Mo sọ, mo ti máa sọ̀rọ̀ kọ́ máa sọ̀rọ̀ kò ní dá fún yẹn. Ẹ jẹ́ kó rí i pé o. Ẹ jẹ́ kó rí i pé o. Because ọmọ ọlọ́wọ́ kan ò lè wá pàyà ní àkọ́kọ́. Èmi kọ́ ni mo ṣí, èmi kọ́ ni mo bí yàrá ìyá yín, mi ò mọ yín ni mo help yín o. Ẹ lọ́ bá tèmi jẹ́, kí ló dé tí màmá pariwo nulẹ̀ lójoojúmọ́ náà? Náà ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ kẹ́ gbọ́ nǹkan tí mo fẹ́ sọ. Ẹ ìwọ tiẹ̀ lọ sínú yàrá mi. Wàá rí gbogbo aṣọ mi tó dọ̀tí tó wà lórí bẹ́ẹ̀. Kó lọ fọ gbogbo ẹ̀ kó mọ́. Kò ti gbọ́?
Mo ti gbọ́ ma.
Kó mọ́ torítorí, kó mọ́ gidi, má lọ ṣọwọ́ gínígíní bẹ́ẹ̀ o. Kó mọ́ báyìí kí máa wo eyín mi inú ẹ̀ tó bá ti kú tó gbẹ ni. Alákàn. Alákàn. Gbogbo ìdọ̀tí tó dá síbẹ̀, kó lọ clean gbogbo ẹ̀, gbogbo abọ́ tó fi jẹun tó dọ̀tí tó rùn síbẹ̀, kó lọ fọ gbogbo ẹ̀ kó mọ́ tónítóní. Tó ti gbọ́? Kó dẹ̀ clean gbogbo kitchen yẹn fún mi. Wá dẹ̀ ti ṣe tán, kó sáré gúnyán fún mi, kó bá àwọn ẹ̀fọ́ sí mi fẹ́ jẹ.
Ok ma, gbọ́ kò sí pounded yam nílé.
Mo rò pórí ẹ̀ burú. Tí wọ́n máa bá mi jì. Kò sí pando nílé. Kò jẹ pando lójú yín nílé lánàá.
Iyán wo lẹ wá ń sọ?
Ọ̀dẹ̀ wọ kitchen kó lọ gúnyán fún mi jàre.
Ẹ kí ni kí n fi gún?
Ìkíni. Mo rò pé ó ya wèrè. Pẹ̀lú béèrè òṣì tó ń bi mí yẹn. Ọ̀dẹ̀ aláìlẹ́kọ̀ọ́, ó ń bi mí kí ni wàá fi gún. O ò lójó ń kitchen àbí? Kó fọpọlọ gún ní o, kò gbọ́dọ̀ lẹ́mọ̀. Ah, ẹ̀yọ́ olóòórùn kò ṣá. Ah, no, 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 ẹ dọ̀tí gidi gan ni. Báwo lẹ yẹ kó pẹ̀lú ra yín náà? Tẹ bá wà nílé báyìí náà, ẹ máa máa gbá yàrá ni. Kí ló ṣẹlẹ̀? Àwọn tó ń bá yín lò pọ̀ ń ta, báwọn náà yẹn mánéjì yín náà? Ẹ wo gbogbo léwé yẹn dọ̀tí. Ẹ dẹ̀ jókòó ṣìkalẹ̀ nínú ilé. Ẹlẹ́yìn ṣe fàájì, ẹ wo gbogbo lẹ̀ bóyá dọ̀tí, ẹ wo gbogbo bí bóyá dọ̀tí. Sórí ìwọ, o máa mú gbogbo bíbá ẹ̀ sì wò máa gbà. Ẹ máa mọ́ọ̀pù gbogbo ilẹ̀ yìí, gbogbo ẹ máa mọ́ tónítóní. Ṣẹ gbọ́ àbẹ́ dáhùn? Nítorí àwọn oníbàárà mi ò ní pẹ́ dé, mi ò lè fẹ́ kọ́ balẹ̀ ní dídọ̀tí. Ṣé ti gbọ́? Mo fún yín ní 1 hour kẹ́ fi ṣe gbogbo kínní pátápátá kíá kí gbogbo bíbà ẹ̀ mọ́. Ẹ gbọ́ wájọ. Kí ló ṣẹlẹ̀? Ẹ wo gbogbo ẹ̀ bóyá lọ́pọ̀. Yak! Láti ẹ̀jọ́ ọkùnrin gan mi lè rò pẹ́ méjì. Gbogbo ẹ̀ ló ń pọ̀, ló fọ́ pọ̀ pọ̀tipọ̀tì, gbogbo ẹ̀ dàbí tàpíríkà. Ai. Má bàṣẹ́ jẹ́ fún mi. Má bàṣẹ́ jẹ́ fún mi, mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ni. Ah! Tó bá máa yá sìn yìí.
Shine shine, abi wetin dem dey call you? E be like say you dey craze for head. Eh? Ṣé torí pé mo pè ẹ́ láǹtì? Wọ́n ò tiẹ̀ jù mí lọ, Ọlọ́run mo fẹ́ kó mọ̀. Ó jù mí lọ o, tó bá tún máa jù mí lọ ọdún kan, ó tiẹ̀ jù mí lọ. Kí ló ṣe ẹ ná? Ṣáàmù ẹ ni ìwọ tó yẹ pé mo ṣe wà yìí. Aṣẹ́wó ni ẹ lóṣòdì tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó tó di pé wọ́n rí ẹ.
Ó wá káwọn èèyàn sílé, wàá sọ wá di wèrè, wàá sọ wá di ọmọ ọ̀dọ̀ ẹ, a máa lọ ṣiṣẹ́ ta, tó bá tún ṣiṣẹ́ tán, wàá tún wá ní ká máa ṣiṣẹ́ ilé. Olórí burúkú ni ẹni tó pé mi fẹ́ sọ̀rọ̀ torí àwọn ọmọ kéékèèké wọn wà ń bí báyìí. Ó lè sọ̀rọ̀ sí anybody, ká lọ ṣe lè, ká lọ ṣe lè. Ó kọjá tó bá gbọmọ ọ̀dọ̀ ni, ó já wèrè mọ́ tilẹ̀ ni.
Wá lídà ló sùn jóná, ṣé ohun wọn yọ ni àbí àbò ṣe mistake? No, kò sọ fún mi, ṣé òun dédé yọ ni àbò ṣàṣìṣe? Ṣé ò ṣe pé ìgbà tó ra wọnú ilé yẹn wọ́n ṣèṣì fẹ́ àṣàṣì sí ẹ?
Wọ́n fàṣàṣì sí ẹ. Tí máa mú ẹ máa ń nà ẹ blue black. Mo ti mí ìyẹn gan ni ó ti yí ẹ.
Èmi ṣaṣáì wàá nà mí.
But because say I dey do like say I be Igbowo, ọmọ Èbúté Mẹ́ta lèmi. Kí ni ẹ tó ń gbé ní Èbúté Mẹ́ta? Mo ti gbé Mushin rí, mo ti gbé lóṣòdì, kò síbi tí mi ti sùn lẹ́kọ̀ọ́ yìí rí. Tó bá ṣe bí wèrèwèrè á ṣí ẹ. Tó bá Ó dàbí pé kò yí ẹ.
Sórí ẹ̀ lọ́nà sórí ẹ̀.
Tó bá ṣe
Gbà mí kẹ́, ó máa fẹ́ gbé mi kẹ́.
Má gbé ẹ nì.
Orí bèbí máa ti burú kẹ́.
Orí ta kí ló ṣí ẹ? Kí ló ṣí ẹ? Àní kí ló ṣí ẹ gangan náà?
Ẹjọ ẹ̀yin ọmọ tó kù ẹ.
Máa bọ̀ Jókòó kó bẹ́ẹ̀ mi sọ̀rọ̀. Kí ló ṣí ẹ?
Ẹ̀yin ọmọ tó kù.
Kí ló ṣí ẹ?
Rọ́ọ̀sì.
Tó bá jáde máa pa wọ́n. Àbúrò ẹ tó ìwà nílé lọ, olórí burúkú ni yìí ni. Máa fọ́ngọ̀ mẹ́ lórí. Kí ló ṣí ẹ náà? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó dẹ̀ sẹ́yìn wọ́n lọ́mọ ọ̀dọ̀.
Nísìnyí oṣù àpẹ́kọ̀ọ́.
A máa lọ ṣiṣẹ́ bí olórí burúkú. A tún máa dé wàá tún ní ká máa ṣiṣẹ́ ilé ọ̀lẹ́ gbọ́mọ. I no dey come there, I go beat her.
Calm down, I no do anything.
I go beat you blue black. I dey call you shine shine, wetin dey shine shine for your body? Ó wà lára ẹni olùlọ́ máa ṣiṣẹ́ ń ta. Gbogbo wọn tó wà lára ẹ ló ti ní slippers. Àbá mi ẹ̀ tó bá bọ́ Kí ló dé tó wọ́n sọ̀kò lé tó yẹn náà?
No, àbí shine shine.
I dey vex. Bèbí kò sí ọ̀kan lára ẹ̀, wọ́n máa bọ́ àti ṣọ́kà tó bàtà àti tán. Kí ló wà lára ẹ̀?
Linda, you don do, don do.
No dey talk o. No dey talk o. No dey talk o.
Calm down.
Dey craze. Dey craze. You dey craze. Dey craze. Dey craze.
Àǹtí Shine Shine, ẹ má bínú ẹ jọ̀ọ́.
Dey craze. I dey talk, make you no dey talk. Dey craze. You dey craze. Dey craze. I dey vex.
Uh-uh. Sofiat. Kí ló lè tó yẹn náà? Eh? Ṣé nítorí nǹkan tí mo kàn try láti ṣe nínú bedroom ló jẹ́ kó máa sáré bọ̀ nínú living room? Eh? Is it that you don't love me or something? Ṣé ò nífẹ̀ẹ́ mi ni?
I love you.
You love me, then why are you doing this to me? Why are you hurting me? Eh? Come on, baby. Eh? You know how much I love you now. Eh?
No, wait, wait. Mi ò ní pé àní ṣe nǹkan kan.
Okay, fine. Jẹ́ ká ṣe é.
Bó tá bá máa ṣe ní tẹ̀ nǹkan, jẹ́ ká tẹ́nì sílẹ̀ lẹ́ka ṣe nǹkan tá a fẹ́ ṣe.
Ọ̀rọ̀ ni ọ̀rọ̀ orí ẹni tó ń tẹnumọ́ tẹnumọ́ yìí. Èmi fẹ́ believe pé eré ló ń ṣe. Wo, a lè ṣe lórí bí ìta wà tó bá fẹ́ ká ṣe ní bedroom. Then kò lè rárá, èmi àti ọmọdé ni wá. Ó kàn lè di chair mo máa fún ẹ látẹ̀yìn, ó dẹ̀ máa enjoy ẹ̀ gan. Trust me, I swear.
Jùwọ́n, I'm not saying pé mo ò ṣe anything. Mo kọ́kọ́ jẹ́ ká tẹ́ni sílẹ̀ lẹ́ka ṣe.
Come on, ah, stop ọ̀rọ̀ tẹ́ni sílẹ̀ lẹ̀ tẹ́ni sílẹ̀ lẹ́yìn náà. Kí ló ṣe tó ń ṣe báyìí náà? O mọ tí mo ṣe ń manage ilé ayé mi bọ̀ náà, o mọ̀ pé mi náà ń try láti dìde ni. Ṣé inú ògo tí mo manage sí ló fẹ́ ta bọ̀bọ̀ ni? Inú gig tí mo manage wọ́n fẹ́ ó fẹ́ ti abọ́bọ̀ kò bùnú ẹ̀. Eléyìí tí ń jọ pé ó fẹ́ lo star mi náà.
Ah, kí ló ń sọ yìí? Torí kakọ̀ gbé nǹkan sílẹ̀ lẹ́ka lè ṣe nǹkan lórí
Come on, ìlú wo ló ti ń ṣẹlẹ̀? Ìlú wo ló ti ń ṣerú nǹkan bẹ́ẹ̀ náà? Ìlú wo ló ti gbẹ́ kúrò ẹ̀ ṣẹlẹ̀ rí?
Mo ti gbọ́.
Stop all this, please. Èmi bìlì pò ń ṣeré nífẹ̀ẹ́ ní ilẹ̀ náà. Come on, baby.
Fi lájílájí ẹ̀ tó máa fi kú, má ever fọwọ́ kan ẹní mi mọ́.
Ah. Àjẹpẹ́ láyéláyé tiẹ̀ náà tó máa fi kú. Má ẹ̀ bá wá síbí mọ́ nìyẹn. Láyéláyé yẹ ká má pàdé mọ́, ká má ríra mọ́ tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ ẹni ni. Egbére ló lẹ́ní mẹ́rin.
Wọ́gán egbére ni ọ́.
Ewé. Kí ló dé, kí ló ṣe lè tó ń ṣe báyìí? Bẹ́ẹ̀ Rita lọ́rí tó ń fọ́ọ̀mù Rita ọ̀rà.
Ṣùgbọ́n ẹyẹ
Bí ẹlẹ́dàá mi gan ni fẹ́ kí n gorí ọmọ yìí, kí n bá ṣe nǹkan lórí ẹni. Kò natural. Ó fẹ́ fa bọ́ọ̀bù nínú ògo mi.
Lóye tó fi sẹ́mọ́bìnrin rẹ̀ ní Kúmólú. Bẹ́ẹ̀ bá bí léèrè àrísọ o. Lówó lówó là ń lùlù àgídìgbò. Ọlọ́gbọ́n lójó ọ̀mọ̀ràn.
Bàbá.
Ṣẹ́yìn nìkan.
Ṣátà ni.
800 ní màá gbà.
Ẹ wo, mú un 800, 600 ní jàre.
Ah, 600. Go come mi gan ju 800 lọ. Full load mi ti bá kó láti garage. Ó ju 800 gan lọ, mo kàn ní kẹsàn eight hundred.
Mo ti gbọ́, ẹ má rojọ́. Tí bá máa jókòó síbẹ̀, mi ní jókòó sórí chair o.
Ah, kí ló dé?
Ẹ̀yin ń ro mí ni, so mi ní feel comfortable.
Ah. Tẹ́yìn bá ń ròyìn pátápátá yẹn ní fẹ́yìntì.
Ọ̀nkú, ṣebí mo fẹ́ sanwó ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní mi ò jókòó sórí chair, máa jókòó síbí. I'm not okay.
Bí tó ń kẹsẹ̀ sí nìyẹn.
Kò mọ́tà, ṣẹ́yìn lẹ lára ni.
Mi ní change o, ṣe ní change.
Ẹ má worry. Ó yẹ jẹ́ àlọ́.
Ṣé tí wà ókè bẹ́yẹn?
Mo wà òkè. Ẹ jẹ́ á lọ.
Ẹwẹ́ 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 mo bí ọlọ́ba.
Àì débi tá à ń lọ.
Ṣé ìwọ wèrè? Ṣé ìwọ wèrè?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ kú sí mọ́lẹ̀, mo ní mi ò lọ.
Ẹ dúró, ẹ dúró ńkọ́. Òkè máa fún yín 5,000 máa gbé mi lọ.
Ẹ wàá gbà mí kẹ̀. Dandan ni, ókè ẹ̀yin lọ́rọ́ sí mi.
Rán sí yín fún kíni? Pé mo wọ mọ́tò.
Ẹ kú sí mọ́lẹ̀.
Òkè máa fún yín 10,000.
Àbáyọ̀ ni, àbíṣọ́ ni mẹ́ja ni.
Ẹ láìjẹ́ yín, ẹ má fọwọ́ kan inú mi mọ́.
Ẹ̀yìn rẹ̀ kí tún rí mi bẹ̀. Ẹ wọlé kí n rí yín.
Mọ́tò yóò ní ṣiṣẹ́. Useless man. Wọ́n gbé mi síbi tí kò ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Tó bá ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́, tó bá ṣiṣẹ́ kẹ́ sọ̀rọ̀.
Olórí burúkú.
Àwọn wèrè.
Olóṣì.
Orí yín burú wèrè.
Ah! Ó dẹ̀ wá drop mi síbi tí mo ti ní rí mọ́tò sí i.
Kí ló dé? Èjìrẹ́ o abẹ́ fún un. Bí ó rẹ́ ní kò lè jẹ́ o, bí ó rẹ́ ní kò lè mú, bí ó rẹ́ ní kò lè rìn. Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀. Eégún aláré.
Báwo ni? I was about calling you now nítorí assignment tó fún wa yẹn kò lè bá mi ṣe.
Ah, Dami.
Kí ló ṣe ẹ́?
Mo sí ní good mood jàre.
What's the main problem? What happened?
Dami, mo sí ní good mood.
Sophia, kí ló wá ṣe ẹ́?
Ó rẹ̀ mí.
Ìyá pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Mo rìn láti ilé àwọn jù wọ́n. Mo rìn débẹ̀.
Ah, bọ̀ kí ló dé tó wá dára nù báyìí?
Mo bí ẹ̀rọ kalẹ̀ nìkan mo ti náà. Mo ti wọ yàrá yín tẹ́lẹ̀ lọ mú wipes mo lọ lójú mi.
Mo ń ṣe nǹkan ní jàre, pẹ̀lẹ́.
Kí ló wá ṣe ẹ́ báyìí?
I'm not in a good mood.
Sophia, kí ló ṣe ẹ́? Kí ni nǹkan tó ń.
Sophia, talk now. What's happening now?
Relationship mi àti Jùwọ́n.
Ah.
It's end.
Ah. Kí ló ṣẹlẹ̀?
Please, I don't want to talk about it.
Please, please. If there's a way we can help you, I'll just speak out.
Ẹ mo mọ̀ pé ó máa dùn ẹ́, ṣùgbọ́n òye ò ní kó wá bara jẹ́ báyìí.
Tàbí.
Ẹ pẹ̀lẹ́. Wo kí ni ẹ?
Ẹ mọ nǹkan. Mo rìn débi báyìí ni, so gbogbo stress and everything. I don't think I'll go home today.
Ìyá. Sophia ọ̀rẹ́ mi. Ó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ẹ́ Sophia, ò ní lè sùn bí báyìí o. Torí pé mọ́mì mi gan ti kìlọ̀ fún wa pé àwọn ò fẹ́ relationship àwa mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ mọ́. Wọ́n ti ní kó máa lọ́nlọ́ ẹ̀ káwa náà máa lọ́nlọ́ tiwa. Torí wọ́n ní o máa ń ṣe bí wèrè. Kódà gan mọ́mì mi gan ti kìlọ̀ fún mọ́mì ẹ̀ wípé ìwọ gbọ́dọ̀ rí wa papọ̀. Wọ́n ti ní tó bá rí wa papọ̀ wípé nǹkan táwọn máa ṣe fún wa àní láìkẹ́. So ò ní lè sùn bí o. Kò jẹ́ síbi tó máa sùn sí nínú ilé tí wọ́n ní rí ẹ̀. Ṣùgbọ́n ọ̀rẹ́ mi, jọ̀ọ́ má bínú, ṣó ti gbọ́?
O ní bínú
Jọ̀ọ́ bá mi dìde, bá mi dìde. Dìde Sophia, dìde.
Let me help you up.
Wait, just calm down.
Dìde, ó ṣé. Ó ṣé gan-an. Màá wá bẹ̀ ẹ́.
Take care, máa pè ẹ́ ṣùgbọ́n.
Ó ṣé ọ̀rẹ́ mi.
Take care.
Má rí mi gan, máa wá bẹ́ ẹ lé, máa lọ sílé. Má ronú o, wò ó. Mò ń bọ̀, màá wá kí ẹ lé. Jẹ́ kí n dáná tó ń sìn. Ṣó ti yẹ? Màá wá bẹ̀ ẹ́.
Take care, máa pè ẹ́ ṣùgbọ́n. Má bínú.
Ọ̀rẹ́ mi.
Ó dàárọ̀.
Ah.
I understand.
Ó dàárọ̀, I will call you.
I'll see you guys.
I will call you when I get
Ẹ máa wá bẹ̀ ẹ́ láàárọ̀ là. Ṣó ti yẹ? Ó ṣé ọ̀rẹ́ mi, ó ṣé gan.
there.
Alákòóbá, ó ní òun fẹ́ sùn sí bíbá.
You know the last time mommy saw us with her, she said she's going to disown us, and I don't want that. You know mommy's wahala.
Please, why won't she disown us? Ṣé ìwọ ò rí bó ṣe ń ṣe ni? As if she's mad.
Mommy.
Àti bá a sọ ní gbangba, àti bá a sọ ní kọ̀kọ̀, ṣùgbọ́n kò change.
At all.
Àfi kọ́ ló ń ṣàánú wa fún ni o.
Ẹlẹ́mọ níkà, òkòkò mọ̀ká, ará ọ̀fà yín mọ̀ká, ẹlẹ́nigbẹ́ni wá. Tó bá ń bẹ níwèrè ilé mo fẹ́ rí ẹ. Tó bá ń bẹ lókè mẹ̀sí mo fẹ́ rí ẹ. Tó bá ń bẹ nídìíròkọ onímọ̀ká, àsìkò oorun mi ti tó, ẹní mi dà.
Kí Sọfíà máa wá sílé wa mọ́.
Why? What happened?
Àwọn ìwà yẹn náà ni bí kó máa gbé ẹni káàkiri lọ sí gbogbo ibi tó máa ń lọ and all that. Ó mọ̀ pé àwọn àbúrò mi gan ti ń wò pé ṣé kò ṣe pé nǹkan èmi wà ń bẹ̀. Mo parents mi náà wọn ò fi bẹ́ẹ̀ like ẹ̀, so èmi mọ̀ pé mi rẹ̀ nífẹ̀ẹ́ kí àwọn family mi gan kàn máa wò pé irú ìdílé wo ni mo ti fẹ́ lọ mú ọkọ yìí.
Understand. Èmi gan ti fẹ́ sọ fún ẹ tẹ́lẹ̀ pé kó má jẹ́ kó wá sọ́dọ̀ yín mọ́.
Really?
Yeah. But come to think of it, kí ló dé tí o sọ pé, kí ló mean by kí mọ́mí má máa rò pé irú ẹbí wo lèèyàn ti fẹ́ lọ lọ́kọ yìí or something?
Kò sí nǹkan kan. Wo, jẹ́ ká fi ìyẹn sílẹ̀. Báwo dẹ̀ níbi tá à ń lọ lọ́la? Ṣó ṣe wà intact ṣá?
Of course, yeah. Máa pick her up tí mi bá ti kúrò ní ọ́fíìsì, so I'll just come pick you up.
Okay. And ó rí pé boy to help the other time, you were extremely talented. That boy sings well. Like, ká tó tune sí radio station, orin yẹn la máa gbọ́. Tá a máa tune sí TV, òun ni òun lórí nísìnyí is like the talk of the town. That guy is good. You know, Juwon is everything. Ká tó gbọ́ nǹkan sí Z soul, Z soul, Z soul is good, Z soul is that, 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 that. No, the record label yẹn, it will make sense. I am proud of you.
Thank you, darling. Do you want a good lawyer? Because the truth is, if I don't sign him, any other person will sign it. And then, nítorí good náà ló ṣe ń go the way he should. Àìmọye artist ẹlòmíín sign tí kò kúrò lójú kan. He's just good on his own too.
That's right. Don't tell us, sir. I am proud of you.
Thank you. I'm proud of you too.
Tó máa dálẹ̀, apá òde níkà. Nǹkan tó máa dálẹ̀, apá òde níkà. Wọ́n lówó ní kókó, má lọ́nà gẹ̀rẹ́ o, kó rọra wá wó, má lọ yẹ̀gẹ̀rẹ̀ o.
Debbie. Mọ́mí máa sọ̀rọ̀ no the last time we stayed long at her place. Mọ́mí sọ̀rọ̀, mi ìfẹ́ kan fura pé ọ̀dọ̀ Sọ̀fíà la wà o.
I must to get money dandan ni. I must to get rubber dandan ni.
Ẹ káàárọ̀.
Good afternoon, ma. Yeah, good afternoon, sir.
Yeah, sure.
Hi.
Sister Tọ́lá, àwọn ọ̀rẹ́ mi rèé, Debbie àti Dami, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n.
You look beautiful.
Thank you.
You're welcome.
Yeah, okay.
Yeah.
So, babe, anything I'm fine. You sure?
Fine.
Can I get you like water then you lost in the kitchen for like You sure?
No, no, okay, jẹ́ n jókòó báyìí. That's fine, yes.
Yeah. Come here. Kí ni?
Kò sí.
Kí ló fẹ́ sọ?
Mo fẹ́ jókòó ni.
O fẹ́ jókòó. Sórí ẹni.
Ibi tí mo máa ń jókòó sí.
Kò sí space lórí orí òpè. Kọ́mọ jílé jọ. O gbádùn mi. Lẹ́ni tó jẹ́ pé kò lè jókòó sílẹ̀ dépò pé wọ́n máa sọ pé kó sùn sílẹ̀ ńlẹ̀ tó máa ever gbà ló wá dẹni tó ń gbé ẹni kiri lọ́sọ̀gàn. Ṣé fẹ́ gbọ́? Ọmọ yẹn ti ya wèrè. Sọfíà ti ya wèrè, kò mọ nǹkan tó ń ṣe mọ́. Tọ́lá gan ti sọ pé òun ò lè jẹ́ kó máa wá sílé òun mọ́ nítorí gbogbo ìṣesí ẹ̀ bí ìṣesí wèrè ni. There is more to that mat than we are thinking.
Orin wo ni kí n wá kọ sí gbẹ̀du eléyìí báyìí?
Kò sí ṣe, kò sáì ṣe. A máa wá bá ṣe máa dọ́gbọ́n sí ni. Ṣe rí ọ̀rẹ́ yín tó jẹ́ doctor tó wà ní psychiatric hospital yẹn, òun náà ló máa help wa. A máa fún wọn lówó ni tó máa wá bọ́n ṣe máa bá wa mú, tó máa lọ bá wa tọ́jú ẹ̀. A lè máa wòran báyìí o. Sọfíà ti ya wèrè o.
Ọmọ yìí kàn ń dójú tì mí káàkiri ni. Tọ́mọ ẹ bá wá sí ṣọ́ọ̀bù mi báyìí, á wá gbẹ́ni ẹgbẹ́ rẹ̀ dání. Kàkà kó jókòó sórí chair, orí ẹni ló máa jókòó sí. Àwọn èèyàn wa máa fi ṣèrànwọ́. Gbogbo àwọn customers mi báyìí náà wò. Wọ́n máa ní àbí wọ́n máa ti lu ọmọ ẹ̀ ni. Even gan àwọn ọ̀rẹ́ mi gan ń sọ, ìyá dá mi gan sọ. Wọ́n ní bóyá mo ti lu ọmọ mi ni. Ọmọ onílé ọlọ́nà, èmi onílé ọlọ́nà. Lọ́mọ mi wá ń hùwà dọ̀tí ló ń dójú tì mí báyìí. Ló ń gbègbè ayé ẹrú. Ẹlẹ́dàá mi ṣàánú mi.
Ṣé fẹ́ gbọ́? Ṣé fẹ́ gbọ́? Wèrè ọmọ yìí nǹkan o. Wèrè ọmọ yìí nǹkan kan o. Kí wèrè bí fẹ́ lọ sábẹ́kúta bó ṣe wà yẹn, ó máa fẹ́ ṣe ara ẹ̀rìn ni o.
Ẹni tó bá ní kó wọ mọ́tò ń tọrọ ẹ̀ jẹ ni. Nítorí òkè tẹ́ bá ní kó wọ mọ́tò, ẹ jọ̀ọ́, ṣé tó bá wọ mọ́tò, ṣé ó máa tẹ́ní sórí chair ni, àbí ó máa tẹ́ní sílẹ̀ ńlẹ̀ nínú mọ́tò tó máa jókòó sí? Ọmọ yẹn, ọ̀rọ̀ ẹ ti kọjá bó ṣe yẹ kéèyàn máa gbé ẹni kiri bí egbére. Ẹni yẹn dẹ̀kẹ̀rẹ̀, mo ti wá gbogbo ọ̀nà tí mo máa fi rí ẹni yẹn gbé, mi ò rí gbé. Mi ì tí ẹni mọ bí tó tọ́jú ẹ̀ sí ni.
Èmi gan pàápàá mo ti wá inú mi mọ tó yẹn rí. Ẹni ìyá kan dédé yọ lójijì ni. Mi mọ bí tó ti ń rẹ́ nìyí, mi ò mọ.
Ẹ mọ̀ nǹkan tá a máa ṣe. A máa wá bá a ṣe máa dá ọgbọ̀n gbọ́n tá a máa tán Sọfíà padà sí psychiatric hospital. Ṣe rí bí èmi ṣe wà yìí, mo ti ṣetán. Láàárọ̀ ọ̀la, mi ò mind kó sọ pé òun máa tẹ́ní sí orí chair mi nínú mọ́tò mi, àbó òun máa jókòó sílẹ̀ nínú mọ́tò mi, ká ṣáà tí wọ́n gbọ̀ngbọ́n tá a máa fi wà débẹ̀. Nígbà tó bá máa lo bí ọdún 2 ńbẹ̀, bóyá orí ẹ̀, ọpọlọ ẹ̀ tó lọ, bóyá padà sípò.
Èmi ò lè fọmọ mi lẹ̀ o. Mi ò lè fọmọ mi lẹ̀.
Ṣé ká máa wòran ni?
Èmi ò lè filẹ̀ ni.
Ká máa wòran kó máa dójú tì wá.
Mi lè fi Sọ̀fíà lẹ̀. Ọdún 2. Mi lè fi Sọ̀fíà lẹ̀ o.
Rúrú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ a sì fìyà jẹ ni. Rúrú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ a sì fìyà jẹ ni. Èmi lóye, èmi mo mọ̀, èmi lóye yé, èmi mo mọ̀. Mo ní rúrú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ àfìyà jẹ ni. Rúrú ẹbọ ní gbé ni.
Dúró sílẹ̀, kí ló ṣe ẹ́?
Fìyà jẹ ni.
Tí ẹ kọ́kọ́ gba fún ọ̀wẹ́ náà, kọ́kọ́ gba fún ọ̀wẹ́ náà.
Èmi
Ah, ó tún gbẹ ẹni dání, ó tún gbẹ.
Wàláì wàláì tí mi mú ṣẹ́ yẹn lè
Bàbá ìgbọ̀ngbọ̀n ẹ̀ máa wà ń bẹ̀.
Èmi lọ rè yá máa jìyà.
Oya.
Ó tún gbẹ ní dání.
Mash.
Àní lówùúrọ̀ kùtùkùtù tí mo jí sẹ́, ṣóhun ni mo wá má jìyà lọ.
Tẹ́lẹ̀ ló ta ẹ̀.
Jìyà lọ.
Okay.
Ẹ má bá mi wí.
Ọ̀ya no.
Ẹ má bá mi jà. Torí pé rúrú ẹbọ ṣóhun ní pé ní àrú ẹbọ àti ìyà jẹ ni. Èmi lóye, èmi mo mọ̀, èmi
Ìwọ ni kọ́kọ́ ṣe.
Èmi mo mọ̀. Rúrú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ a sì fìyà jẹ ni. Rúrú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ a sì fìyà jẹ ni. Èmi lóye, èmi mo mọ̀.
Ẹ bọ́ta, ẹja lọ o, àkókò dúró de nìkan tó ń lọ.
Báwọn ṣe ń ṣe tiwọn nìyẹn.
Ẹjọ́ òwúrọ̀ lọ́jọ́.
Wọ́n ti máa ń ṣe tiwọn.
Ẹ má bínú. Ẹ wò. Kọ́lọ́run jọ kó jẹ́ ká tàbí tàná ni o. Àbí ìrètí, ṣé wọn náà rí i pé ajé bugbájẹ lánàá yìí?
Kí ló tún sọ yìí?
Ajé máa bugbájẹ. Ọjọ́ wo ni wọ́n ti rí tó jẹ́ pé ata báàgì pure water márùn-ún gbẹ̀yìn?
Ṣe bẹ́ẹ̀ rí nǹkan tí mi náà sọ fún yín? Mo máa ń sọ fún yín gbogbo ìgbà pé gbogbo nǹkan sì máa padà bọ̀ wá dáa. Ẹ̀yin náà ẹ wò báyìí. Láti bí gbogbo ọ̀sẹ̀ tó kọjá yẹn títí dànù, ọjà èmi àti Níkẹ́ gan ò yá. Bíi káta 150, ₦100 bá a ṣe ń pa ni. A kò mọ̀ọ́mọ̀ má sọ fún yín ni.
Kí ló dé? Ẹ wo, Samuel ti sọ lè tó jù nù ọ̀rọ̀. Oní tá a bá ti rí nǹkan fẹnu gbá, tá a rí nǹkan jẹ báyìí, tá a dẹ̀ tún rí ilé sùn, tá a rí nǹkan forí pamọ́ sí, tá a tún lálàáfíà lágọ̀ọ́ ara wa, ẹja máa dúpẹ́. Bẹ́ẹ̀ mi bá ṣì wà, ìrètí.
Ìrètí ń bẹ. Àti pé sórí bó pẹ́ bóyá ẹ́ ń ta aṣáàmọ̀ ni pé ń tí ò tó àṣẹ bó ṣe rí nìyẹn.
Ẹ jẹ́ jáde tètè máa lọ. Ẹ jẹ́ àlọ́.
Ọ̀dà.
Awo lọ. Awo nìṣó nìṣó nìṣó.
Rọra o, rọra o.
Na oúnjẹ yín ti ready. Ebi ò tí ì pa mí. Ìjọba mi rí Sọfíà láàárọ̀. Rárá o, mi ì tí ì rí lẹ́nu. O ò rí, mi ì tí ì rí lẹ́nu. Pẹ̀lú máa lọ ṣe nǹkan tó ń ṣe. Tí bá ti fẹ́ jẹun máa pè.
Ẹ fẹ́ gbọ́,
Yàrá ẹ̀ ni mo ti ń bọ̀ yìí. Mo dẹ̀ ti rí pé ó ti kó púpọ̀ nínú ẹrù ẹ̀ kúrò nínú ilé.
Ó ti sá lọ.
Ó ti lọ. Ẹ yẹ ká máa dúpẹ́. Kí ni? Kí lẹ fẹ́ banújẹ́ sí? Kí lẹ fẹ́ ronú sí? Kí lẹ fẹ́ sunkún sí? Ah, ṣé kò jẹ́ kí inú yín máa dùn pé ó bá tiẹ̀ lọ ni? Ṣé bó ṣe ń dojú tì wá kiri yẹn, tó ń ru ẹnu kiri, tó ṣe bí wèrè kiri yẹn ló dá ni? Nǹkan yẹn kan péré ló ń dẹ́rù bèmí. Bó ṣe já yìí, kó má jẹ́ kó máa já sọ́jà ni. Torí tó bá já sọ́jà, àwọn èèyàn máa rí nígboro. Wọ́n dẹ̀ máa máa pè mí pé ẹ àbúrò ẹ ló ń ṣe wèrè kiri yìí o, àmọ́ nǹkan kan o. Àmọ́ tó bá jẹ́ pé bó ṣe já yìí, ó rí igbó gidi kan tó jáwọ̀, kó kú sínú igbó.
Bíbù.
Kò sẹ́ni tó mọ̀ mí nínú igbó.
Àbíbù lẹ́nu ẹ̀. Kábúrò ẹ̀ já wọnú igbó.
Ẹ má fi ìrònú para yín.
Inú igbó.
Tọrọ kúrò. Kí ni?
Irú ọ̀rọ̀ wo ló ń sọ jáde lẹ́nu yẹn?
Kí ló dé?
Ṣé bó ṣe yẹ kó máa bá mọ́mì sọ̀rọ̀ ló bá wọn sọ̀rọ̀ yẹn?
Mo tọrọ ni.
Ọ̀rọ̀ ó tọ̀rọ̀ kọ́ lélẹ́yìí, ó mọ̀ pé wọ́n máa feel bad. Okay, fine. Mo understand bó ṣe ń feel. Èmi fúnra mi tí mo jókòó sí ibàyìí, mo mọ̀ pé wèrè làbúrò ẹ̀. But at the same time, o ò lè gbọ́ lẹ́nu mi torí ìyá ọkọ mi ló jẹ́.
Ṣé o mọ̀? Gbọ́ nǹkan tó jáde lẹ́nu ẹ̀, o mọ̀ pé wèrè làbúrò mi. O dẹ̀ expect mi kí inú mi má dùn pé wọ́n ló já, àbó sá lọ, àbó kẹ́rù ẹ̀ kúrò nílé. Really?
Bọ̀dà, má bínú. Even mọ́mì fara wọn gan mọ̀ pé wọ́n mọ̀ pé wèrè la mọ àwọn náà. Ṣé wo mọ̀ pé wèrè làbúrò ẹ̀? Gbogbo ala understand pé wèrè ni.
Ó dẹ̀ ti kó kúrò nílé báyìí, wèrè ẹ̀ ti lọ.
Ẹ máa wá solution ṣe ní láti wá àtúnṣe sí.
Ó ti bá tiẹ̀ lọ. Igbó ni àdúrà mi kó wọ̀.
Báwo ló ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ rọ́mọ yẹ ẹ̀?
Okay. Bó ṣe ń gbẹ́ ní kiri tó ń dójú tì mí ló dáa.
Gbọ́ mi, ẹ̀bí wọ́n ní ọmọ ẹni ò ní burú títí ká lè fẹ́ kùn pàjẹ́, òun Yorùbá máa ń wí. Ẹ dákun, ṣé àwọn òbí Sọ̀fíà wọn mọ̀ pé wèrè ń bẹ lára rẹ̀ pé ó láǹgànná tẹ́lẹ̀? Àwọn ni wọ́n kọ̀rọ̀ ẹ̀kú débi wípé wọ́n bá yí ẹ̀jẹ̀ táyé ẹ̀ fi dàbò ti dà ní. Àwọn ní.
Jọ kí ni sàn, kí là ń sọ, kí là ń sọ? Ṣé àwọn ni wọ́n ní pé kí wèrè ẹ̀ wọjà ni? Bẹ́ẹ̀ ni, níbo ló fẹ́ wá sí? Àti pé ẹ̀tọ́ sí yẹn, nǹkan burúkú jáì ni kí ọmọ èèyàn máa ń dojú síyàn káàkiri. Ṣé ìbí Sọ̀fíà ṣe máa ń ṣe ni? Àfi bí wèrè ẹlẹ́ni, bí èrè ẹni kò ní jókòó, bí èrè ẹni kò ní sùn.
Ńgbà tó wá rí bẹ́ẹ̀ ni ajẹ́pọ̀mọ lẹ́lẹ̀ ni Sọ̀fíà gbọ́dọ̀ jẹ́ láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ kó tó di páwọn òbí ẹ̀ lówó. Torí pé tí ẹ bá ṣe bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ ò ní di bí ọ̀rẹ́ ní kìí sùn, bí ọ̀rẹ́ ní kò ní jókòó. Ọmọ tí wọ́n bá ń gbé sílẹ̀ lẹ̀ láti bẹ̀rẹ̀ ayé ẹ̀ ní wọ́n máa wẹ́ ní káàkiri ni. Òun ni ẹ kò sì máa wo wọ́n ròyìn o. Àní wọ́n nígbà tí Sọ̀fíà tó wà ń lè wé pé ọmọwé gan, kí ló wá dé tọ̀rọ̀ ẹ padà wá rí bẹ́ẹ̀?
Kí n tún ni. Ṣé o mọ̀ kí gbogbo iṣẹ́ tí wọ́n bá rí náà torí ẹni burúkú iná ni wọ́n ṣe ń lè kúrò ńbẹ̀? Àmọ́ a ní òṣà lè ṣe mí títí kí ní kó máa bọ̀ wá gbé pẹ̀lú wa nulẹ̀, torí pé tí wèrè bá lọ wọjà,
Eyín wèrè ọ̀dà lára.
Ṣakiru, eyín wèrè ò dá lára.
Ẹnì ní wípé inú ẹ dùn bí Sọ̀fíà ṣe kú náà lè yàbí.
Mi ò bá ẹ sọ bẹ́ẹ̀ o, alákòóbá òṣì.
Ó wà lára ẹ. Kí ni ìyàtọ̀ wọ àti Sọ̀fíà gẹ́gẹ́? Ẹ̀yìn rẹ bí ẹ̀yìn móòlù ẹ̀ tí wọ́n ń gùn lọ ìyànà pàjà mọ́ Ṣàngó ni. Ó mà ṣe o, àánú Sọ̀fíà mà ṣe mí o. Sọ̀fíà ìyá nǹkan ọ̀la tóun làlájì Kábírù kọ́lọ́njọ̀wọ́ bá ń kórè sí i. Ó ti rẹ́ ẹni tó wù mí o. Sọ̀fíà ò lè wù mí. Sọ̀fíà ìyá nǹkan ọ̀la yìí dá.
Bí tẹ́ ń lọ yìí jílẹ̀ ni o, kẹjẹ́ kó rí yín pé gbogbo orí burúkú tẹ̀ ń ṣe kiri látijọ́ kẹjẹ́ kó rí yín pé o, kẹ́ pa ó gidi wálé wá fún mi ni o. Àgàgà wọ Linda yìí, mo kàn ń wú ẹ̀ ni o. Ohun tó kàn ń ṣe bálabàla, tó kàn ń ṣe rádaràda, kò bá mi lára mu o. Màá sáàkì ẹ o.
Shine, I don beg you now. I don beg you now. I tell you say I dey on a high level that day ni. Mo ti gba wèrè yóò ní ìyẹn ló fà á. Ah, no vex.
You dey on high level. Lórí òwà lè pè lọ́pọ̀lọ́ ò lè sílẹ̀ àbí tájá bá ń sinmi, ṣé kò ní mojú olówó ẹ̀ ni? Ṣé mi àti ẹ wà nù ẹgbẹ́ ni ló fi wà ní high level, ló fi lè mọ̀ pé ìyálàjẹ́ ló ń bá sọ̀rọ̀ àbí? Ọlọ́run á jẹ́ kí ìyá ẹ̀ tún wà lánàá high level báyẹn, wàá mọ ibi tára ẹ máa balẹ̀ sí. Gbogbo ẹ̀yin tó kù, kẹ́ ṣáà jẹ́ kó rí yín kó burú dáadáa níbi tẹ́ ń lọ yìí o.
Okay, ma. No vex. No vex. No vex. This thing, why you no dey wear skimpy skimpy like us?
Ṣáà jẹ́ kó rí yín pé ṣá ṣe ti gbọ́ gbogbo nǹkan tí mo sọ. Ẹ lè sọ̀rọ̀ sókè àbí?
A ti gbọ́.
Tiẹ̀ dàbẹ́ ni pé Uber tá ọ̀dà fún náà ló ti wà ń ta yìí. Kẹ́ tètè wá máa lọ. Ah, wèrè kọ́ lélẹ̀. O kì í ṣe wèrè. Ní sùúrù níbi tó dúró, tẹ pọ́ọ̀sì síbi tó wà. Kí ló ṣẹlẹ̀? Kí ló wá mi?
Ọ̀dọ̀ grandma mi ni mò ń gbé, wọ́n dẹ̀ ti kú.
Grandma ẹ̀ ti kú?
Bẹ́ẹ̀ni.
Báwo ló wá débí?
Ilé tí mo tún wá ń forí mi pamọ́ sí. Ọ̀sán kan òru kan ló lé mi bọ́ta lálẹ́ àná. Bí mo dẹ̀ ṣe ń bọ̀, ọkùnrin mẹ́ta ló rape mi.
Ẹ́?
Ọkùnrin mẹ́ta ṣọ́ fún ẹ lówó ṣá.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Mo gbẹ́nu yín sí. Torí o mẹ́nu bí ẹnu àṣálù ìṣe é jẹ́ fún yín lówó ṣá. Come again jàre.
Kò ń ṣe pé mo fẹ́ ṣe o.
Ok, kò ṣe kó dídì wọn ẹ ṣe.
Wọ́n àti wọ́n rape mi ni.
Wọ́n bara lẹ̀ rape ẹ̀. Ọkùnrin mẹ́ta tán. Lódindi. Ló dẹ̀ ṣì wà báyìí. Ṣé nǹkan kò dẹ̀ tí yẹ̀ lára ẹ̀? O ṣúọ̀, súnmọ́ mi. Nǹkan kò dẹ̀ yẹ̀ lára ẹ̀. O ṣúọ̀. Ah. Ní sùúrù, jẹ́ n farabalẹ̀ wẹ̀ dáadáa. Ọmọ yìí fit gan ni o. Odidi ọkùnrin mẹ́ta náà bá lálejò ló dẹ̀ dúró báyìí. Gbogbo ẹ̀yin gan, gbogbo ẹ̀ ló ti di rọ̀tìrọ̀tì, ẹ ti yẹ̀ tán ní.
Màmá ṣáínṣáín, ẹjọ́ èmi dúró re ni, ẹ rí gbogbo ẹ̀ bẹ́ẹ̀, ó dúró re ni, mi ò yẹ rí. Ọkọ márùn-ún wá gan àlòpọ̀.
Ọ̀dẹ̀. Pẹ̀lẹ́ jàre. Ọmọ nǹkan, wà tẹ̀lé mi wọlé.
Ilé.
Tẹ̀lé mi wọlé. Wà èwo lélẹ̀, èwo lélẹ̀, ìdọ̀tí lélẹ̀, ìgbélẹ̀ mi láìkì ìdọ̀tí nílé mi tí.
Kò ń ṣèdọ̀tí mà, mo kì í lè jókòó sórí chair ni, orí ẹní nìkan ni, ó máa ń jẹ́ kára ro mí.
Ó máa ń jẹ́ kára ro ẹ́.
Ẹ tí máa jókòó sórí chair, ara máa ń ro mí.
Ẹ madam, ṣáínṣáín ṣáà lè máa lọ torí customer ń dúró dè wá, cab man gan ti dúró.
Ṣé o ya wèrè ni? Mo rò pé orí ẹ̀ burú ni. Kí ló ń ṣe ọmọ kan tó dàbí akọ rẹ̀? Orí ẹ̀ fẹ́ burú mọ́ tilẹ̀ ni. Ṣé wọ́n lè máa lọ? Ṣé yàrá jẹ́ lónìí customer tó fẹ́ lọ bá ni? Mo ń sọ̀rọ̀ lọ́wọ́, ìwọ sọ pé ṣe lè máa lọ. Máa lọ. Mo rò pé ó fẹ́ kí n rá ẹ nígbà tí olóyìn.
Mama, ẹ calm down, mama. Ẹ má bínú mà.
Ẹranko. Ó yá, nìṣó ní lẹ́sìn.
Kí ló ń ṣe?
Hey, you wan make I advise you?
Say wetin happen?
You know say if I talk now, you go talk say my mouth big, I too dey talk. This girl wey you dey see so na winch.
Tí wọ́n bá rí wíńṣì, o lè dúró àbí? Àdàgbàjẹ́ ẹ fún ẹ kó rí búlọ̀ kẹ́ kó sì lọ jàre, kẹ́ lọ ṣòṣì tẹ́ fẹ́ ṣe, kẹ́ dá mi lò.
I for kill for am even say we just finish one fight. Ẹ mọ̀ pé mi ò gbádùn. Una wan hear my own? You see that girl wey enter now, na winch. And una dey see madam so, na winch. But una no dey hear. If I dey talk, una go say that Linda mouth too big. Na winch, dem dey inside the same group, inside the same.
Your mouth too big. Nǹkan tẹ̀mí sọ ni wípé báwo ni ṣáínṣáín ṣe máa kó wèrè mọ́ wèrè, tó máa kó gbogbo, tó máa kó ogun ọwọ́ nínú ilé? Kò make sense now. Á tún máa kó wa pọ̀ àfi bí ẹja sardine. Kí ló dé?
Bò dúró o, dúró o. Bò ṣé kò ń ṣe pé nǹkan mi wà lọ́rọ̀ màdámù yìí, àbí ṣáínṣáín, àbí kí lẹ ń pè? Ṣé mo gé bíbá náà ló ti he ọmọ Rose yẹn bíi chinchin tó mú yẹn wọlé, ó tún ti àjẹ́ yìí. Ṣé kò ṣe yàrá kan náà lèmi àtọmọ ìjọ máa wà báyìí?
Ṣé wàá fẹ́ máa sùn? Ẹjọ́ máa wà náà, ẹjọ́ ra díẹ̀.
So she wan carry all this thing.
Hey, hey. Abeg, make you dey go because this thing dey itch me.
They don swear for you. They don swear for you. Na this thing.
Ah. I go make me wey be na mama dey follow una.
Yí kinní ẹ̀ lọ tán. Wá, arábìnrin. Kí ni problem ẹ̀ gangan náà? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ sí ẹ náà? Because mi ò understand it. Látijọ́ tó ti wọnú ilé, gbogbo àwọn ọ̀wà wèrè kan tó ń wù nínú ilé kò yé mi. Gbogbo èèyàn máa jókòó sórí chair, ìwọ máa jókòó sórí ẹní. Tó bá fẹ́ sùn náà, gbogbo èèyàn máa sùn sórí bẹ́ẹ̀dì, ìwọ máa sùn sórí ẹní. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ sí ẹ?
Mo ti sọ fún yín pé mo ní back pain. Ara dẹ̀ máa ń ro mí tí n bá sùn sórí bẹ́ẹ̀dì, mo yín gbẹ́ ni.
Ara máa ń rò wọ́ tí wọ́n bá jókòó sórí chair.
Gbogbo ara tó kù tá à ń jókòó sórí iṣẹ́ yẹn, ara ò ṣe máa ro wá.
Ara wa yàtọ̀.
Ah, ó ti ya wèrè. Ara tiwa yàtọ̀. Kí ni tí mo gbogbo pálapàla yìí? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Nínú ilé táwọn èèyàn ń wọ̀ tó ń jáde. Ṣé o mọ̀ wípé ara ilé ló máa báyọ̀ mọ̀ lámòdì ni? Òṣìrànù làwọn aráàta máa rí sí náà. Àbí báwo làwọn àlejò ṣe máa wọnú ilé wa tọkọ̀ máa rí ìwọ tó jókòó kalẹ̀ sínú ẹni, gbogbo ẹni náà ló ti gbọ̀n sílẹ̀ tó ti dọ̀tí lẹ̀ yìí? Kí ni gbogbo pálapàla yìí náà?
Grandma ló ní pé tí bá ń jókòó sórí ẹní àbí tí bá ń sùn sí, pé ara tó ń ro mí pé kò ní máa ro mí mọ́. Àtìgbà tí mo dẹ̀ ti ń sùn sí, ara ò ro mí mọ́. Òun mo ṣe kúkú sọ di àná tí pé ọ̀rọ̀ tí màámi sọ, wọ́n ti kú. Mo fẹ́ kọ́rọ̀ wọn sì máa jọba lọ nínú ayé mi.
Pé kí ni?
Ọ̀rọ̀ kẹ́yìn wọn.
Ọ̀rọ̀ kẹ́yìn òṣìwò nìyẹn? Ọ̀rọ̀ kẹ́yìn orí burúkú wo ni wà tí màmá ẹ̀ sọ tó fi wá ṣòṣì inú ilé tèmi ń bíbà? Ṣé mi dáyà ẹ̀ mọ̀ ni? Àbí mo wà mẹ́gbà tó ń sọ̀rọ̀ kẹ́yìn fún ẹni? Báwọn náà yẹ sọ̀gàn pàápàá.
Wọ́n ní tí bá ṣe ń sùn sí orí ẹní tí mo dẹ̀ ń jókòó sí, pé mi ìtumọ̀ ara ríro mọ́.
Ẹ òṣì ọ̀rọ̀ náà sọ fún ẹ. Ṣo fẹ́ gbọ́? Ọ̀rọ̀ rírùn, ọ̀rọ̀ dọ̀tí náà bẹ́ẹ̀ sọ. So tó bá fẹ́ wọnú plane náà, wàá gbẹ́ lóṣì náà wọnú plane àbí? Ẹ́ kò ní lè work níbẹ̀, ṣe ti gbọ́? Because mi ò lè jẹ́ kó máa kó dọ̀tí sínú ilé. Tó bá mọ̀ kó fẹ́ máa jókòó sórí ẹni, á jẹ́ kó máa padà sílé grandma ẹ̀yìn. Màá fẹ́ palẹ̀ mọ́jà ẹ̀. Ó yẹ rẹpẹtẹ kalẹ̀ síbẹ̀. Gbogbo pálapàla yìí náà.
Èjìrẹ́ o abẹ́ fún bí ó rẹ́ ní kò lè jẹ́ o, bí ó rẹ́ ní kò lè mú, bí ó rẹ́ ní kò lè.
Ṣìgbà wọn lélẹ́yìí.
Ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀. Eégún aláré bí ó rẹ́ ní.
Ta ni nuisance tó park mọ́tò síbẹ̀?
Ah, ṣé mọ́tò yìí wọ́n mọ̀ ń ṣe nuisance? Ẹ̀yìn ẹ̀gbọ́n rẹ̀ àgbà mọ́ ni. Yẹ́ mo rọrọ.
Ẹ mà wà ní kí ló wá ṣẹlẹ̀? Kí n la gógóró mú ẹ̀. Ṣé o mọ̀ pé ó daft ṣá? Ṣé wàá sọ pé o ò mọ̀, o wà aware that we all apparently have our spaces in this house? O ò mọ̀ pé mi máa park mọ́tò síbẹ̀?
Do you realize pé ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá sọ̀rọ̀?
Èwo tí ẹ ní wèrè gan. Mo gbá wèrè létí mo mọ̀ kọ́tọ́. Ẹ gbà mí, kí ló fẹ́ ṣe? O fẹ́ gbá mi létí?
You are very stupid. Bàbá àgbàlagbà bẹ́ẹ̀ ló gbá létí. Ta ni ẹ gan-an? O ò lè tètè rọ́kọ̀. Idiot. O kú fine.
In fact, ẹjọ́ àyàmà tanga.
Ṣé rí ẹ̀ tí pọ́fẹ́sọ̀ yìí ẹ̀ ìbànújẹ́ wọlé àbílẹ̀ wọlé àbí kí ló ń porúkọ ẹ̀? Ha! By the time tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ha! Ha!
Ní ọmọ yẹn tó jẹ́ pé kó tó sọ ha, ó ti sọ abd.
Gbogbo ẹ̀bùn tó ń ṣe fún mi, èmi, àwọn ẹbí mi, everybody, mi ò ní nǹkan kan tí fẹ́ fi pay ẹ back.
You want to pay me back?
Of course.
Maybe you should pay me back with your love. I love you.
Ládùúrú owó tèmi àti bàbá ẹ̀ taná lé ẹ lórí, ìbànújẹ́ wọlé dé, ló fẹ́ lọ gba gbogbo ẹ̀ sí lọ́dọ̀.
Ọ̀rọ̀ ìfẹ́ láyé yìí bí àdánwò ni, kò ń ṣeré o, wàláì àdánwò ńlá ni.
Kí ló prepare fún wa?
In what sense? Me you understand.
Kí ló prepare so that tí mọ́mí bá fẹ́ jẹun, at least màá lè bá wọn dí iṣẹ́.
Máa fi ìwà àti màmá ẹ̀ sílẹ̀ sílé, máa lọ síta, máa lọ ṣiṣẹ́ owó tẹ máa ná, máa wá dé, máa tún máa jáde láàárọ̀ ọjọ́ kejì. Wà á ní God láti máa bí pé kí ni mo prepare. Tó torí Ọlọ́run, kí ló wà lé fún?
Obìnrin ìyàwó ẹ̀ sọ pé kó má ṣiṣẹ́ mọ́, ìwọ náà wá fi ṣẹlẹ̀. Rubbish ni nǹkan tó ṣe.
Tẹ́ bá tún sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí bá yà ká tí mo yà ká tí mo gbá yín lójú, mo rò pé yà wèrè.
Wọ́n fẹ́ nà mí ni.
Ọgbẹ́ mọ́ mi létí.
Abẹ ni wọ́n tún ti jí kí omi wà o.
Níbo ló gbé sí?
Ṣébí tá a máa ń gbé sí, mo tún lọ wo inú ibi.
Kí ni?
Ike omi nìkan kọ́ ló jí o. Lẹ́nu ta fi ń sùn náà gbogbo ẹ̀ ló ní kò sí bẹ́ẹ̀.
Ooo, kí ló máa fi wá sùn lálẹ́ ìbẹ́ ìtorí Ọlọ́run? Ah.
Kí ni gbogbo ilé báyìí? Kí ni gbogbo ilé báyìí? Ikú mélòó la ní tó tún jí wá nǹkan kó náà?
Okay, ẹ calm down, ẹ calm down, girls, okay? Kò tí ì bá àtọ yẹn. Tẹ́mi bá ṣì wà, ìrètí ń bẹ. Okay? Just calm down. A máa manage náà ní lálẹ́ yìí.
Sílẹ̀ lẹ̀ tójó sùúrọ̀.
Samuel, jọ̀ọ́, torí Ọlọ́run, látijọ́ tí mo ti mọ̀ ẹ́, manage manage ló ń sọ. Ṣó dìgbà tó bá jí kan nínú wa gbé ni?
Wọn ò lè jí wa gbé. Why you this paranoid?
Ó leave me alone.
Lálẹ́ náà tó yẹ pé a lọ tó.
Wo. Ṣebí bag cement ṣì kù lẹ́yìn kùlé?
Bá ti méjì kan la rí ṣàlátàárọ̀ ìgbà tá a jáde.
Ẹ ó dẹ̀ ó tó wa náà.
Èmi àti Ìrètí máa sùn sí kan, ìwọ àti ẹ̀dẹ̀ máa sùn sí kan.
Wo, mi ò like ọ̀, mi fẹ́ lọ mú tèmi, àá fi sùn bẹ́ẹ̀ ni.
Wagwan Pintus. No waiting. Inna the club we expensive. My baby. Inna the yacht we cruising. See ladies, everyone looking nice today. No waiting, making money mean something. Ìgbà mọ̀ gbógun láyé máa ti gbé K47 wá. Mo ti mọ pásán láyé kí n rọra máa ṣayé mi lọ. As we dey do, we dey get am. Four for the bill, we dey count down. Bàlẹ̀ ṣe ṣe lọ, we dey spend like. Thank God say we no run down. Àṣírí ayé máa pọ̀. Àṣírí ayé máa pọ̀. Àṣírí ayé máa pọ̀ kò yẹ nìkan. Ilé ayé tá a wá kì í ṣàwá máa rí lọ. Ìgbà mọ̀ gbógun láyé máa ti gbé K47 wá. Mo ti mọ pásán láyé kí n rọra máa ṣayé mi lọ. Jayé, jayé, I wanna live my life. Jayé, jayé, oh, not another man life. Jayé, jayé, I wanna live my life. Jayé, jayé, oh, not another man life.
Ṣáńṣáń tójú bá yẹjú kó máa yẹ o.
Ó yẹ kó mọ̀ pé òun lè yẹ̀ náà as long as tèmi bá ti get alert.
Láti ló kéré jù nínú ìta sọ yìí, tí mi bá ti kúrò níbi báyìí sìn, máa gbá yín láago, so kẹ́yìn ṣe kí ni kẹ́kọ̀ọ́ táwọn ọmọ yẹn kọ́ máa bọ̀.
Ẹ kò sí wèrè, tèmi bá ṣáà ti rówó, tí bá ti rà láti àwọn ọmọ máa dọ́dọ̀ ẹ̀ náà.
Láti yìí ṣáà ni, kí ló ṣẹlẹ̀ ṣáńṣáń ẹ láìkí owó gan.
Macaroni wọ́n ló ń sọ̀rọ̀ báyìí, owó ni kókó, owó nìkan lèèyàn lè fi ṣe ilé ayé, tí ò bá sówó, téèyàn bá lówó láyé, ayé òṣì ló wà.
Òótọ́ ni náà, òótọ́ ni.
Tèmi bá ti rówó ẹ̀ ìwọ gbàgbé ìwọ máa ráwọn ọmọ.
Ẹ wò ṣáńṣáń, ọ̀tẹ̀ yìí máa sọ fáwọn ọmọ yẹn, wọ́n máa ṣeré fáwọn, máa ṣeré gan. Ẹ ṣe ti rí mi yẹn ṣáńpẹ́ yẹn tó kéré báyìí, ìyẹn mi láìkí spẹ́ẹ̀kì mi nìyẹn.
Sọ̀fíà nìyẹn. Ìwọ náà ti já sọmọ yẹn.
Mo gbádùn ẹ gan.
Ọmọ ní fìṣì lọmọ yẹn. Orin kan ló wọ́n ti láàrin wọn sí.
Ẹ fẹ́ mi nìyẹn.
Honestly, everybody kàn order fún ọ ni.
Ẹ kò sí wàhálà.
Ẹ kò sí wàhálà, ẹ kò sí problem. Tẹ́mi bá ṣáà ti rówó, ọmọ àwọn ni máa dídì máa reserve ẹ fún ẹ specially.
Máa gbá yín láago.
Ẹ kò sí wàhálà.
Ẹ di ọ̀dà yẹn fẹ́ mi o.
Ẹ kò sí wàhálà. Mo sọ fún yín, mo láwọn ọmọ yẹn, Sọ̀fíà yẹn, ah no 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 no, ọmọ yẹn bad gan. Mo rí báwọn èèyàn ṣe ń order fún ẹ. Hot cake lọmọ yẹn o.
Which kind bad she bad? Wetin bad for her body? That shankolo girl. Ṣó fine tó mi ni? Oh, ṣé tó bá bad tó bá yẹn, di méjì á complain àbí á hate ẹ̀? Ọmọ tí ò níwájú tí ò lẹ́yìn. No dey talk that kind thing, that girl wey just be like ọ̀pọ̀n àbí tí una Yorùbá dey call am.
Babes, gbàgbé story jàre, kò níwájú kò lẹ́yìn. Ṣọ́ sọ fún ẹ pé ìyẹn nìkan náà fi ń ṣe gbogbo gbà ni? Aláwọn customer ń sọ yípo ọmọ yẹn bad gan, wọ́n ló bad, wọ́n ló máa ń twerk gan, wọ́n ló máa ń twerk gan. Wọ́n sọ pé she no get front, she no get back. Ṣé gbogbo rọ̀tìrọ̀tì náà làwọn èèyàn máa kó jẹ́ gbogbo gbà?
If she dey twerk, me I no fit twerk abi? Abi I no dey do anything, another thing wey pass twerk.
Eh.
Abeg, I no.
Ẹ̀yẹ ṣé wọn náà lè twerk ẹ̀?
I dey do another thing wey pass that one, you know na.
Oya twerk fún mi.
Abeg, that side dey go.
Àní kò rẹ́ni kò lè jẹ́ kò lè mú ọ̀rọ̀
Sọfíà, èrò wa ni gbogbo eléyìí tó sùn sórí ẹni bíbá yìí àti mi ti wẹ̀ tán ní mo ti wà ní rúùmù ń dúró díẹ̀, wá wá sí ìbà ìwọ̀n sùn sórí ẹni.
Ìgbà tí mo rí pé ìwọ náà ti lọ wẹ̀, nínú náà ṣe wá síbi láti fẹ́ ṣe.
Ọ̀rẹ́ ti yé mi, ó kì í ṣe torí ìpàdé mi tó wá àwọn àyà ara ẹ̀ tó ń ṣe tiẹ̀ kó fàájì tí wọn ò dá tiwa dúró. Ẹ ìyá tèmi náà wà ń bẹ̀, jẹ́ ká wọlé lọ ká ṣe kí ni káwa náà bẹ̀rẹ̀. Ah, ó dẹ̀ sùn sórí ẹni, kí ló ṣẹlẹ̀? Dídé jọ, ó yá.
No, tá bá fẹ́ ṣe anything, orí ẹni láti máa ṣe.
Má.
Mi ṣáà ni mo ṣe kankan.
Orí ẹni láti máa ṣe.
Kí ló wà ń bẹ̀? Ibi the same thing náà ni.
Okay, fine, no problem. Tó bá jẹ́ pé yàrá ò tẹ́ lọ́rùn wọn bí I like, you like to go naughty, ó ti yé mi. Ẹ jẹ́ a bọ́ sórí tí ẹ̀ ló náà gbàlàjà yìí, jẹ́ a bọ́ síbẹ̀ ká ṣe nǹkan tá a máa ṣe, ó wà ní tológun ẹni dé. Ó yá, dìde, máa bọ̀, máa bọ̀. Bí a
Tètè máa bọ̀ bíbá yìí náà.
Ṣé kò rẹ̀? Wá fi yẹn lẹ̀, kí ló ṣẹlẹ̀ gan? Adé ń bẹ́ ẹ sọ, mò ń bẹ́ ẹ sọ, mò ń bẹ́ ẹ sọ, ó ní ẹlẹ́ wá, o fẹ́ wá kógo tèmi lọ ni àbí kí ni?
Èwo ló go ògo tẹ máa ń pariwo yìí? Kò kàn ṣe nǹkan lórí ẹni. Orí chair wà, inú bedroom wà, Kí ló tó lè ṣe torí ẹni?
Kémi ṣe nǹkan lórí ẹni. Ṣó ya wèrè?
Bẹ́ẹ̀ máa ń ṣe léyìn nìyẹn ni òun ṣe nǹkan lórí ẹni kémi wá máa lára kúkú lára lórí ẹni àbójà wèrè ni.
No, ibo làwọn bàbá wa.
Bẹ́ẹ̀ni wèrè sọ̀n jáde à. Òṣìwò ló ń bá mi sọ yìí wá. So dúró, gbogbo twerking orí burúkú tó ń ṣe lọ́dọ̀ ṣàìṣàì bẹ́ẹ̀, òun fi gbogbo yẹn kó wa lómi ọbẹ̀ jẹ àbí wèrè wèrè òun ṣe bí ọmọ tó sábì bẹ́ẹ̀ni wèrè sọ.
Ẹ̀rọ ní ìwọ náà ló sọ fún pé kò síbi tó ti lè ṣe bedroom kí wá ló.
Ó wá jẹ́ bí ẹni tó ya wèrè ni.
Kí ló wà nínú ẹni?
Ah, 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 èmi ò fura o. Èmi mo ò fura o. Ok, pattern tẹ máa ń lò rè, orí ẹni ló ṣe sí. Ok, sọ́dà tó ok pé tí wàá ti balẹ̀ ń sìn, gbogbo ògo mi, gbogbo life mi, ó máa wà lọ́dọ̀ mọ̀lẹ́bí. Ó yá, dìde. Mo ní kò sórí Àbáyé ẹ̀wà àti ṣàìṣàì fẹ́ bàjẹ́ tí bá ti ṣe tán bí báyìí sí, mo máa pe ṣàìṣàì.
Ṣẹṣẹ ní kí wọ́n ṣiṣẹ́ bí ìjà ṣe nǹkan tá fẹ́ ṣe.
Dìde, ó yá, dìde, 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 mú kó ẹni orí burúkú yẹn alẹ́.
Má pẹ́ ní mi lẹ́ni burúkú.
Àbó màálù ẹ̀ bàjẹ́ ìwà tẹ́ni.
Má pẹ́ ní máa Ọmọ tí yẹlẹ jẹ́ ẹ̀dá, kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi.
Ọ̀nà kí ni òde ara yín, kí lẹ̀ ń wò tí arìndìn yìí tó fi gbé ẹni lọ bá kọ́sọ́mà nù yàrá ẹ́?
Mama Shine, ẹ̀yin fúnra ara yín lẹ sọ fún wa, ẹni ọmọ yìí, ẹni ẹlẹ́ni ni, ẹni wù ẹ̀ tó bá ń lọ, ẹni ló máa ń gbé dání. Ẹni tó bá fẹ́ jókòó sínú ilé, ẹni ni. Tó bá fẹ́ sùn, ẹni ni. Ẹni tó bá wà nínú mọ́tò kan pàápàá, ẹni ni. Kó tẹ́ni sílẹ̀, kò fẹ́ máa rí sísì kó tó yẹ gbẹ́ni dání nìyẹn náà tó yà blame ẹ̀ because ẹ̀yin fúnra yín ti give order fún wa pé ẹni ni.
Mo rò pé orí ìjẹ́ ìbùrú ṣá. Ṣé mi ló ń bá sọ̀rọ̀ tó ń fọwọ́ lálẹ́ fún? Ṣé o gbádùn àbí kò fẹ́ dáa fún ẹ?
Back to sender.
Èmi back to sender. Àbí olórí burúkú nìyá ẹ̀. Má dé máa bá ẹ sọ̀rọ̀, wá dé máa sọ ó ṣì ẹ̀rẹ̀ mi ló ń sọ back to sender fún.
Ah, mama.
Má lágọ̀ọ́ mẹ́rẹ́, orí ẹ̀ burú ni. Mo ń bá ẹ sọ̀rọ̀, ó sọ back to sender. Àwa yé ẹlẹ́fẹ̀ẹ́ bàjẹ́ ni. Súnmọ́ bí. Sórí ńlá ẹ̀ tó fẹ́ máa kọjá onílé yẹn. Sórí ìgbà tí mo bá lágọ̀ọ́ ìmọ̀ ẹ lórí orí àpé. Ṣé mo ṣẹgbẹ́ àwọn ìyára ìjà ẹ̀ lé ni?
Màmá, mo lóyà, ẹ má bínú.
Kò sí wàhálà. Tẹ́ra mọ́, ṣó ti gbọ́. Rubbish. Ah! Ẹ jọ tó lọ ìgbà tí ẹ fẹ́ bọ́lẹ̀, ìgbà tẹ fẹ́ wọlé lọ bá kọ́sọ́mù, ṣé ọpọlọ yín ò sọ fún yín pé ó yẹ kẹ́ ẹ gba ní òṣì ẹni ẹgbẹ́rún òṣì tó ń gbé kẹ́? Ṣé ọpọlọ yín ò sọ fún yín pé kẹ́ ẹ gbà lọ́wọ́ ẹ̀?
See, Shine Shine, all this kind shouting wey you dey shout, e don dey make you old. You still dey shout. How we wan take any for this girl hand? You know say na Uber we carry go where we go hustle. Now, shey we go come carry Uber? We go come carry any put inside Uber? E no possible. You know say Uber go go find client wey wan carry. So this girl gats carry any follow us go meet Alaye for up ni. I don't know why you dey shout. I don dey hold with this, but me know say, you know say me I go tell you true. Sometimes now you go say my mouth too wide. I no say my mouth wide, but I just dey yarn you correct. You dey shout and you no do anything.
Thank you.
Esma, ẹ ti ya wèrè. Ṣẹfẹ́ gbọ́, ẹ ti ya wèrè, wèrè gidi. O láìka àròyé gan ṣá. Èmi lọ sí ẹyẹ kìíní kan ẹlẹ́kìí gbà wò kí ni gbogbo òṣì ọ̀rọ̀ tó ń sọ jáde lẹ́nu tí gbogbo ẹ̀rùn jáde. Náà ṣé ìwọ gẹ́gẹ́ bí àgbàlagbà láàrin, ṣé ọpọlọ ẹ̀ ò yẹ kó sọ bẹ́ẹ̀ pé ẹni tó gbé wọlé yẹn ó máa ṣàkóbá fún mi tó lọ? Jọ ṣé wèrè tó fẹ́ bá yín lò pọ̀, ṣó fẹ́ bá lò pọ̀ lórí ẹni olórun ẹ̀yẹ? Ẹ kò bọ́jà jẹ́ fún mi nínà. Ọmọ olówó tó jẹ́ pé ó máa ń sọ ọwọ́ mi dédé, ó máa ń kó kiri fún mi. Ẹ kò jẹ́ kó máa para fún mi. Màkàrọ́nì pè mí lórí fún ọkọ̀ para, ó para. Ọmọ olówó tó wá tó yẹ kó gbádùn ayé ẹ̀, jẹ́ kó gbádùn ayé ẹ̀. Ó kò bá gbogbo nǹkan jẹ́ fún mi. Sori pé lórí burúkú ni ìwà àkóṣìbẹ̀rẹ̀ òní ẹ̀nà. Ó fẹ́ báyé mi jẹ́. Ṣó fẹ́ bọjà jẹ́ fún mi ni? Láti jọ́ tí mo ti ń fa àwọn òyìnbó jẹun láyé mi kò bọ́ fọ́mọ́ lọ́wọ́ mi. Ìgbà tó lórí burúkú ẹ̀ dé iná ló jẹ́ kó jábọ́ fọ́. Ó ṣì èrè ni. Ó fẹ́ lé àwọn kọ́sọ́mà mi lọ. Pẹ̀lú ẹni orí burúkú, ẹni òṣì, ẹni ìdọ̀tí, ẹni òórùn tó gbé kiri. Kò sí wàhálà, bóyá ìwà yóò ti jẹ́ tán. Ọlọ́ lásìbà ṣẹ́ ló jẹ́ yìí. Ẹni òṣì yẹn mi ò gbọdọ̀ rí lọ́wọ́ ẹ̀ mọ́. Tó bá mọ̀ kò ṣe fẹ́ máa gbénu lé, ó dẹ̀ fẹ́ máa ṣiṣẹ́ fún mi. Ṣùgbọ́n mi ò gbọdọ̀ rí ẹni yẹn mọ́ nínú ilé. Tó bá fẹ́ máa fi sùn, tó bá jẹ́ pé wọ́n ti fi ṣépè fún ẹ láti ilé yín, láti ibi tó ti ń bọ̀, kó wá lu gbó wèrè kan lọ́kọ́ lọ́ máa fi sùn bẹ́ẹ̀. Ó gbọdọ̀ fi sùn mọ́ nínú ilé. Dẹ̀nà ẹyin tó kù pátápátá, ṣe rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe wà yẹn, Ọlọ́run ebi ẹ̀ máa pa yín nínú ilé. Owó tí mo sọnù yẹn, owó tí mo lùsì yẹn, Ọlọ́run ẹ̀ máa gbàwé ẹ̀ nílé.
Àwa kọ́ la gbẹ́ni lọ, màmá.
Person know say you be winch before.
Ṣáìṣáì, àwa kọ́ la gbẹ́ni lẹ́ni tó gbẹ́ni.
No, máa pa ìwọ ọmọ yìí o, Ọlọ́run bá mo rẹ̀ sọ ẹ máa pa ẹ́ dànù.
Abeg, no dey touch me jare.
Torí mi ò ní starch, àwọn máa gbé góòlù mi máa.
Ẹ̀hẹ́, so òkè ṣọ fẹ́ dá tiẹ̀ padà ní? No, ó yá, nà mí nà. Nà mí sẹ́.
Ẹ má bínú.
Ọ̀gá, wọlé lọ́jọ́. Wọlé.
Ṣé me too? I no know, I say na ẹni.
Ẹ wọlé lọ́jọ́.
You know say me and you, abi ya sit down make we talk. Oya shine shine, sit down make we gist. Shine shine, shine shine mama.
Ọ̀gá fi mí lẹ̀ jàre, má gbé mi mọ́ra jọ.
Sit down make we gist. Dey do as and dem no dey do, na we dem dey do.
Lówùúrọ̀ kùtùkùtù tí mo jí, èmi lọ rè yá máa jìyà lọ́fà. Àní lówùúrọ̀ kùtùkùtù tí mo jí sẹ́.
Sofiat, have your seat here.
Wá má jìyà lọ, mo sì lọ rè yá lọ́fà.
Ó dẹ̀ jókòó síbí náà.
Kí ló ló fẹ́ rí mi fún?
Tiẹ̀ try, come, have your seat and relax.
Mi ò lè jókòó, mo ní back pain.
Sórí, my dear, tó bá jókòó, back pain, wàá lè relax, back pain yẹn máa lọ.
Nǹkan tó ló fẹ́ sọ fún mi ńkọ́?
Ah, kì í ṣe nǹkan tó le náà much, baby.
Ẹ̀hẹ́n, back to our discussion tó bá mi sọ lórí fóònù.
Okay.
Èmi àti ẹ̀ ń fẹ́ra. Ó ní kí n má sọ fún Ṣàìṣàì. Ṣàìṣàì dẹ̀ máa ń sọ fún mi pé ó sọ pé o hate me. Dimeji, do you really love me?
Sórí question tó béèrè yẹn, question yẹn wúwo. Mo love ẹ. Sórí reason tí mo yẹ sọ fún Ṣàìṣàì pé mo hate ẹ pé mi lọ, mi fẹ́ kí Ṣàìṣàì mọ bó ṣe ń lọ láàrin èmi àti ẹ. Sórí, in fact, tí àwọn ọ̀rẹ́ mi tó bá kó àwọn ọmọ yẹn wá wo Maria ló ń wo èmi, mi ń ṣe ẹni tí mo wúlì gan. And again, kí n, well, let me explain to you more deeply so that I hear. Next month mo fẹ́ gbalé mi, so àmà lè mú ẹ kúrò lọ́dọ̀ Ṣàìṣàì, a máa bẹ̀rẹ̀ new life. That's the reason why plans mi nìyẹn.
Gbogbo nǹkan tó sọ ló yé mi, but it can't work out between us.
Ah, ṣe why? Kí ló ń ṣẹlẹ̀? Sọ fún mi, kí ni ò lè work out?
Dimeji, I love you so much, but kò lè work out and you won't understand. Ṣàìṣàì rán mi iṣẹ́, we'll talk about it later.
But Sophia, why now? Let's iron this. Kí ló ń ṣe ẹ́ náà?
Wá wá wá.
Kí ni?
Ah, Diméjì. Yé yé yé. So o lè padà fall in love bó ṣe wà yìí. Gbogbo nǹkan tẹ́ ti sọ pátápátá ni mo ti gbọ́ látàárọ̀. Ah, tiẹ̀ wá ta o, àríyàn fall in love pẹ̀lú mo wá dolóṣó.
Wálé, ṣé àwọn ọ̀rọ̀ tó máa ń sọ fún mi ẹ̀mí láìkẹ́? Báwa ṣe máa pe ọmọ yẹn lólóṣó? Kì í ṣe olóṣó, ọmọ tí mo nífẹ̀ẹ́ tí mo fẹ́ fẹ́ ni. Ah, kí ni problem ẹ náà?
O love olóṣó. Ní sùúrù wa náà, ṣé kìí ṣe pé o ti ń fa nǹkan?
Ṣé èyí tèmi àti ẹ fàǹjẹ tàbí tájọ fàárì àbí kí ló ń try àti bá mi sọ?
Ẹ̀hẹ́n, mo sọ bẹ́ẹ̀ náà, ò lè wá right sense ẹ kó máa sọ pé olóṣó ló love. It's not possible.
Má jẹ́ gba ẹ̀ blow. Mo ní mo love ọmọ yẹn, kì í ṣe olóṣó. Ò gbọ́ Yorùbá tí mo ń sọ ni. Mo ní mo love ẹ, kì í ṣe olóṣó. Ìyàwó tí mo fẹ́ fẹ́ ni, ọmọ àlè ni wàá yà. Ẹ wo, màá rí wọ́n ló mọ̀ ṣá.
A máa pè mọ́ sí lọ́wọ́ last last.
Sori kó tó di pé o bà tèmi jẹ́ nínú ilé, kó tó bà tèmi jẹ́, màá kọ́kọ́ kọ́kọ́ fi lù bà tiẹ̀ jẹ́. Wọ́n mú àlè játijàti ẹ̀yìn gbá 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 ṣì játijàti tí lẹ́yìn àwọn kò ṣarajọ ọmọ àlè lórí burúkú játijàti. Kí ló dé lọ? Ṣé wọ́n rọ ẹ sí mi ni? Ṣé wọ́n rọ ẹ sí mi ni? Ṣé fẹ́ bà yé mi jẹ́ ni? Ṣé fẹ́ bà tèmi jẹ́ ni? Olórí burúkú ààrẹ, àtìgbà tó ti dẹnu lé o láǹfààní kankan, o ò ní ìwúlò kankan, àfi kó máa jẹ kó máa mú. Iṣẹ́ alálùbáríkà tá à ń ṣe tá a fi ń lówó gidi lọ́wọ́, o ò lè ṣe dáadáa kó yọrí. O gbé ní òṣìṣẹ́ ní orí burúkú ẹ̀, o gbé lọ ká chief mọ́nú inú hòtẹ́ẹ̀lì. Chief wá sọ pé mi ẹ̀gbẹ̀jì pé mo rọ́yọ̀ kó wá pa òun ni. Tó torí ọlọ́ọ̀bọ ló ti ń gbọ́ pé wọ́n lọ gbé sí ẹni ṣe ṣìnà rí. Ṣé wọ́n máa ń fẹ́ ní ṣe rọ́ǹsì nítorí ọlọ́ọ̀? Àbúrò ọmọ àdánù wo lọmọ ilé ìbá? Èní yìí ló máa kúrò nínú ilé yìí. Èní yìí òun ló máa kúrò nínú ilé yìí. Mi ò lè jẹ́ kó wá bàtẹ̀mí jẹ́.
Mama shine shine. You see this girl so, she dey use this man do jazz. Wèrè ní girl yìí now, Sọfíà àbí kí ló porúkọ ara ẹ̀. Mo ní kó wá sùn orí bẹ́ẹ̀ táwọn onídàá òsì nílé. Ó lóun ò sórí bed. Mo kàn dẹ̀ sùn ní òun dẹ̀ gbé mi lọ.
Ìgbà tí mo kàn máa rí ṣá ẹni tí àpẹ́ ò ti sùn sórí ẹni. Ṣé ní wèrè yìí kò sí ẹni kò sùn ní bóyá wà yìí ló ṣì.
Ọmọ yìí bóyá wà yìí ajẹ́ ní o, màmá ṣáínṣáín àjẹ́ lọmọ yìí bó ṣe wà yìí. Ẹni yìí tẹ́ bá wò dáadáa, nǹkan kan wà ní bí ó ṣe wà yìí, tí ò bá rẹ́ni yìí ó fojú kan rún o. Tí ò bá ti rẹ́ni, ó máa di kerosene ní ọmọ yìí ò kì í sùn o.
Ẹ kò sí wàhálà, gbogbo ẹ ti dópin lẹ́nìí, ṣùgbọ́n wọ́n ní tó bá rẹ́ ní ò lè sùn, àbí ìyẹn ò ṣe nílé tèmi. Tó o bá máa ṣe é, wà lọ ṣe yẹn nílé bàbá ìyá alákùyà bàbá ẹ̀. Ó yá, ìta ìta kí.
Abeg comot, no spoil market. Ẹ wo, ẹ jẹ́ kókó gbogbo kìíní àní ẹ̀ ti jálẹ̀, ẹ jẹ́ kókó ìtókù àjẹ́ òṣì máa bọ́jà jẹ́ fún yàn.
Mama ṣáínṣáín, ẹ má bínú. Ọjọ́ kìíní àná ẹ̀yin náà lẹ sọ pé ẹ ń sọ ilé lọ́jọ́ yẹn náà, ọmọ yìí àlùbáríkà pọ̀ lára ẹ̀ gan, àlùbáríkà pọ̀ lára ẹ̀ gan, ẹ fi lẹ̀, ẹ má ṣe kankan fún, ẹ jẹ́ kó sùn tì yín, ẹ jẹ́ kó máa sun orí ẹni, àlùbáríkà pọ̀ lára ẹ̀. Ń sọ nìyẹn lọ́jọ́ kìíní àná. Ẹ òun ló ti ṣe, ló ti ṣẹlẹ̀ tán yẹn sí, kí lẹ fẹ́ ṣe sí.
Ṣé ìyá ẹ ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Bí ìyá ẹ ṣe ń sọ̀rọ̀ lé ní àná.
Ẹ má bínú.
Kò sí wàhálà, mo reserve comment.
Ebi ló ń pa mí tí mo fi òkúta tí mo fi ń ṣeré yìí o.
Lọ́bẹ̀. Ó yá, kí lẹ fẹ́?
Àwọn tó kùn ìdá.
Mi kì í ṣọlẹ̀.
Kí wá ni ẹ?
Ta ló bí yín?
Tí bá fẹ́ jẹ yín kan látàárọ̀ tí mo ti dé máa ti mú.
A ní ìgbà ní kí lẹ fẹ́, ẹ ní ẹ̀ kí n ṣolè. Ẹ̀hìn, kí lẹ fẹ́?
Ibi tí mò ń gbé, wọ́n fẹ́ máa fi mí ṣaṣẹ́wó ni. Kò dábàá ẹlẹ́dàá mi lọ ni mo ṣe sá kúrò ń bẹ̀ ọ́.
Àbẹ́ ẹ̀rọ ṣọlá.
Sister, sister, ẹ wò mí dáadáa, ẹ wò wá, ẹ wo àwọn tẹ wò mí báyìí, ṣé rí, kò sọ́dẹ̀ nu wa o, àwọn ṣọ̀dẹ̀ o, ẹ ò lè wá máa mú wa múgùn. So ẹ sọ fún wa pé story yín yẹn ò genuine mà, ẹ jọ kò genuine. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí, gbogbo tẹ̀ ń sọ ìyá kan wò yín ni. Tá a bá bínú tán, a máa ya yín pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ gidi. Ṣé àmọ́ ọkùnrin lèmi, mi ní wo, mi ò gbàgbọ́ o, máa fà yín ya gidi. So ó bẹ́ẹ̀ kàkẹ́ sọ tẹ́ wá wá ń sì báyìí, ṣọ́ọ̀tì rán yín wá pé kẹ́ máa dẹ̀lẹ̀ àbí?
Ọkùn mi parọ́.
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, àǹtí ṣẹ̀rí, ṣé báyìí rí wa báyìí àjọ ẹni tẹ́lẹ̀ máa fi mọ crocodile tears tẹ́lẹ̀ máa fi tàn ẹ lè tàn wá ṣe ti gbọ́. Ṣé rí obìnrin òun lọ́ta obìnrin, àdèmọ̀ nǹkan tó ń lọ ń gbòòrò àwọn nǹkan táwọn obìnrin tó ń fi obìnrin ẹgbẹ́ wọn ṣe, so ẹ lè tàn ẹ bẹ̀ kẹ́ fáṣí kúrò bíbá ẹ̀.
Àti yẹ́lò mi kì í ṣe ríyan bẹ́ẹ̀. Ìgbà tí mo wọ bíbá ilé ni mo róúnjẹ tó gbé síbẹ̀. Bíbí ṣe ń pa mí tó, mi ò fọwọ́ kan.
Ó ṣọ́pọ̀ ògùn gàrí yẹn.
Ọ̀nkú, gàrí yẹn wà bẹ́ẹ̀, mi fọwọ́ kan.
So ẹ tiẹ̀ tún ti wọlé.
Ó lé mi kúrò níbi tí mo ti ń ṣiṣẹ́ ní mo ṣe o. Ìgbà tí mo rìn lọ bíbá mo rí bíbá mo ṣe ní iwájú kọ.
Gbẹ́nu burúkú lọ, òde ń gbà báyìí, òun gbà báyìí, ó ya wèrè ni.
Ó
ti pé gàrí yẹn ò lè tó.
Èèyàn lòun jalè, èèyàn lòun kọ́ nǹkan ní.
Ṣé wọ́n ló mú wá ni?
Ẹ máa calm down náà, ojú lójú ṣàánú náà, ẹ ń pariwo, ẹ ń pariwo.
Àánú oṣù wo ṣò mọ̀ rí tẹ́lẹ̀ ni? Àánú wèrè.
Ẹ wò kan, ṣe rí.
Ẹ ṣàánú èèyàn.
Sister, ọ̀rọ̀ yín ó wà touching, ṣe understand? It's very pathetic. Bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan yẹn. Àmọ́ lóòótọ́ ná, gbogbo àwa táwọn bíbá ìlà ní nǹkan tó gbé wa débi, ṣe get.
Ẹ dúró ná, ọ̀gá Samuel, gbogbo nǹkan tó sọ ń sìn, kí ló fi kọ́ wa?
Kò yé mi o. Ó mì pé ó lè dúró sọ́dọ̀ wa ń bí báyìí. She can stay with us.
Ṣé òbí bó ṣe mú Rèbékà wá lọ́jọ́ yẹn? À ní ìgbà o.
Nígbà ṣé Rebecca tí wọ́n mú wa lọ́jọ́ ẹ̀ wọ́n kọ́ lẹ́ni kó lóúnjẹ bọ̀ fún yín sí, ṣé kò wà useful fún yín?
Useful.
Ó dà.
Ẹ máa calm down.
Àǹtí, ẹ jọ̀ọ́ má lè mi kúrò bí kò síbi tí mo fẹ́ sùn.
Mo fẹ́ kẹ́ calm down, you understand? Ṣe rí ilé yìí náà, ẹ má jẹ́ ká gbàgbé pàwọ́ kọ́ la ní o.
Ìgbà yẹn wá ń kọ́ ni ká wá gbolè mọ́ra. Ní ká wá gbolè mọ́ra.
Ní sùúrù fún pọ́ọ̀sì, jẹ́ kó sọ̀rọ̀. Lálálálá kò kàn mí. Wọ́n mú ẹ̀ kó gbẹ̀rọ̀ kó wá, wọ́n mú ẹ̀ kó gbájá wá, wọ́n mú ẹ̀ kó gbólógbò wá, kò kan ẹlẹ́dàá mi. Wetin I know be say make anybody, I repeat am, anybody kó máa jí kankan wá. You say especially me, I dey craze, I dey mad. Má dáwọ́ èrè yìí lóhùn tó ń gbọ́ pẹ̀lú màá nú ẹ̀ o.
Ìrètí.
Ẹ wo, ẹ Ẹ wo, èmi ò ní ìdèlè o.
Kí ló ṣe? Hello everybody. Ó yá, ẹ wọlé lọ.
Èèyàn sunkún báyìí, ẹ̀ẹ́dẹ̀ pariwo mọ́, èèyàn kan náà ló bí náà.
Make we dey go.
Kí ló lójú ṣàánú náà?
But abeg, I just wan advise you. You go tell o, wàá tẹ́ o pẹ̀lú gbogbo eléyìí tó ń ṣe yìí.
Wetin na papa house?
Tó yẹ wẹ̀, mo lè sọ̀rọ̀ mo lè sọ̀rọ̀, máa nú ẹ̀ o.
Kí ló ṣe Kí ló ṣe?
Máa nú ẹ̀ o.
Èèyàn sunkún bẹ́ẹ̀ kẹ́kẹ́kẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbé ní mi.
Ẹ lọ Ṣé ráyè yín, ọmọ yìí ti plan wa kó tó débi báyìí, ó tún gbẹ́ni wá.
Ó fẹ́ gbé kí ni?
Jọ, ọjọ́ wo ni wọ́n lu ẹni gbẹ̀yìn?
Ṣé wọ́n gbẹ́ ní débi?
Ó máa jẹ́ kó lè
Ó ti dàrú bàbá lọ lọ́rọ̀ ẹ̀mí báyìí, duplex five, orí ẹ̀ ti bàjẹ́, ó ti mad, ó ti stupid.
Ẹ máa ṣàánú, ẹ máa ṣe bí wèrè kiri.
Chief débẹ̀ gbàgbé fọ́kì fọ́kì. Ara rere.
It's the Neskamite production.
Iṣẹ́ kékeré, owó púpọ̀. Mi ò ṣọ̀dẹ̀, mi ò dẹ̀ ṣọmọ́kọ̀. Orí mi jọ̀wọ́ tètè gbé mi pàdé aláàánú tèmi o, tèmi o. Owó ńláńlá wá mi wálé, kájé wá mi wálé, kíre wá mi wálé, kí má tó ṣì má láyé mi o. Make I see blessing every day, àmì o. Blessing come, blessing jọ̀wọ́ wá mi wálé. Oya mercy come, let the mercy rain on me alone. Jọ̀wọ́ Jésù gbọ́, dákúndákún come show me mercy. So many things wey I dey see for the street, oh yeah. So many things wey my eye face for the street, oh. So many challenge wey I face for the street, oh yeah. Baba God show me mercy.
Àwọn parents mi ló tì mí débi o. Ìgbà tí wọ́n fi mí wé àwọn ọmọ rẹ̀ wọn, torí wọ́n mú owó wálé, wọ́n ń jẹ oúnjẹ ọmọ. Èmi náà ní kí n dá ọgbọ́n sí i. Mo lọ bá àwọn ọ̀rẹ́ mi kán lè fún wọn mi. Àṣé olè lọ́njà. Àwọn ló introduce mi sí iṣẹ́ olè. Operation ta lọ ni wọ́n ti mú wa. Ìgbà tó mú mi dọ́dọ̀ àwọn parents mi, wọ́n deny pé àwọn ò mọ̀ mí rí. Reason tí mo ṣe di ẹni tó lọ sẹ́wọ̀n nìyẹn. Ìjọba tuntun tó dé ni wọ́n ní ojú tó ń tì mí ni ò jẹ́ kí n lè padà sílé mọ́.
Ìtàn tèmi yàtọ̀ sí ti tiẹ̀ díẹ̀. Ṣebí ìfẹ́ tí mo ní sáwọn òbí mi ló jẹ́ kí n ṣẹ̀ṣẹ̀ gbé. Àwọn òbí mi ò lówó lọ́wọ́ rárá. Ah! Ìyà yìí pọ̀. Ìyà yìí pọ̀ débi pé ó ti fi máa mú ìtìjú wá láàárín àdúgbò. Mi lè rìn mọ́ láàárín àdúgbò. Oríṣiríṣi gbèsè láti jẹ. Ìyẹn ló mú mi gbàmọ̀ràn tó ní fún mi pé kí n gbé drug. Pé tó lè jẹ́ pé ìyá náà ti mọ àwọn òbí mi bí ẹgbẹ́ iṣu. Àwọn náà ní pé kí n gbà kí n gbé drug. Fine. Mo gbà, mo lè ṣe. Ṣùgbọ́n níjọ́ tí ọwọ́ pálábá mi máa ségi tó ń deport mi padà sí Nàìjíríà, àfi bí ẹni pé àwọn òbí mi ti mọ̀ pé owó máa tẹ̀ mí. Ìgbà tí mo máa délé ni wọ́n yóò jẹ́ kó yé mi pé àwọn òbí mi ti sá kúrò lé. Gbogbo àwọn owó tá ti make sẹ́yìn, ó ti lọ fi ṣètò bára wọ̀. Kò sébi, kò sára, kò sẹ́ni kankan tó fẹ́ gbà mí sílé. Nǹkan tó gbé mi dé ibà yìí nìyẹn o. Mi ò lè ṣe gbọ́. Mo rò pé àwọn òbí mi tiẹ̀ try láti wá mi rárá. Ó ní neighbor wa kan, there was a day tí woman yẹn celebrate birthday ẹ̀. Àwọn ọmọ ẹ̀ fi lé pọtí,
Ó fọ̀nà roka. Everybody was happy. Nígbà tí ó di àyájọ́ ọjọ́ ìbí màámi, wọ́n pè mí. Wọ́n ní kí ni mo fẹ́ rà fún wọn. Mo ṣàlàyé fún wọn pé ṣé bí wọ́n mọ̀ pé kò sówó lọ́wọ́ mi. Mo ṣe parí secondary school ni mo ń dúró fún admission, mo ò níṣẹ́. Wọ́n wá ní ṣebí age mate mi làwọn ọmọ neighbors mi. Èmi ò ṣe bá wọn rìn. Irú iṣẹ́ tó máa ń ṣe tán kówó wálé, kémi náà ṣe kí n kówó wálé. Mo gbà láti darapọ̀ mọ́ wọn. Bó tilẹ̀ jẹ́ pé mi ò mọ irú iṣẹ́ tí wọ́n ṣe. Kẹ̀dẹ̀ máa wò ó. Ebi ò pa èmi àti màámi o. Ààyò ebi ò pa wá. Mi ò wá mọ nǹkan tí wọ́n wá kiri. Àwọn ọmọ níbò wá sọ pé iṣẹ́ tí wọ́n máa ṣe, wọ́n máa lọ lálẹ́, wọ́n máa dé nídàjí. Mo ní kò burú. Kò pẹ́ díẹ̀, ọ̀sẹ̀ díẹ̀ lẹ́yìn ìgbà tí mo darapọ̀ mọ́ wọn, mo ní ó dàbí ẹni pé mo fẹ́ máa ṣe àárẹ̀. Màámi ti rò pé bóyá mo ti lóyún. Èmi rò pé malaria ni. Ìgbà tá dé hospital, doctor sọ pé I'm HIV positive. Eléyìí ò tiẹ̀ dùn mí rárá. Ọjọ́ kan òru kan, màámi kò dé. Wọ́n lé mi mo kó tìjú bá wọn láàárín ìlú. Wọ́n ní àwọn èèyàn máa náwó sí wọn báyìí pé ìyá ọmọ tó ní HIV nìyẹn. Màámi ò tiẹ̀ rò pé àwọn ló bí mi, màámi kó ẹrù mi jáde. Láàrin òru ni màámi fi kó ẹrù mi jáde. Wọ́n ní kí n máa lọ. Èmi náà mo tẹ̀síwájú. Ohun tó tiẹ̀ wá ń dùn mí jù ni wípé ṣebí wọ́n ní abẹ́rẹ́ tó bá lókun nídìí ò lè sọnù. Eléyìí kò màámi o. Gẹ́gẹ́ bí nǹkan tí mo gbọ́, ó ní wọ́n tiẹ̀ béèrè mi. Kò sẹ́ni kankan tó ń béèrè mi. Bí mo ṣe dèrò ibi báyìí nìyẹn.
Èmi tẹ̀ ń wò yìí, ọmọ olówó ni mí. Yes, I mean, ọmọ olówó gidi ni mí. Bàbá mi lówó gan. Nígbà tí mo wà ní 4 years old, ìyá tó bí mi lọ́mọ ti kú. Bàbá mi ní pé òun fẹ́ fẹ́ ìyàwó tuntun. Gbogbo ẹbí dẹ̀ gbà. Just because of the motherly love tí mo lack, tí mo dẹ̀ fẹ́ experience. Had to accept. Mo gbà á àti obìnrin dé. Obìnrin ó burú ju èṣù lọ. Iná ni fún rẹ̀. Ṣé bí tó wá ṣe tóbi tó yẹn, gbogbo nǹkan tá a fẹ́ ló wà nínú ilé yẹn. Tap water. Àmọ́ ibi tí obìnrin yìí máa ń rán mi pé kí n lọ pọn mi, ó jìn. All because of what? Maltreatment. Láti maltreat mi. Ó máa nà mí, gbogbo ara mi máa le. Mi ò mọ̀
Bóyá ó lóògùn fún bàbá mi ní o, àbí kankan. Ṣàdédé ni bàbá mi náà bẹ̀rẹ̀ sí nínà mi. Nígbà tí mo ṣe tán primary school, secondary school, mo dẹ̀ ní mo fẹ́ further more. At least that is the only thing they can give me, education, right? Bàbá mi bá lé mi bí ajá. Bàbá mi bá lé mi síta. Nígbà wo lè máa bọ́ mi? That was the memorable day in my life. Láti ọjọ́ yẹn dẹ̀ ni mo ti wá pinnu pé I will never, never step my feet into the house again.
Sophia, what is your story?
Lóòótọ́, àwọn òbí gidi ṣì wà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ òbí sìn wọn ò fẹ́ ṣe nǹkan kan fọ́mọ, wọ́n dẹ̀ fẹ́ gbà lọ́wọ́ ọmọ. Ẹ̀gbọ́n tí mo ní kò lè ṣiṣẹ́ kankan, nǹkan kan ò dẹ̀ ṣe. Kò wá sí ọjọ́ náà tí bá béèrè lọ bọ̀dá mi pé àwọn èèyàn kan wá sí wa lówó, wọ́n wá pariwo mọ́ wa lé. Bọ̀dá mi ò ní rí kankan ṣe sí i, ṣe bí àwọn kan ló ń rú block. Bọ̀dá mi ò ready láti ṣe anything. Ṣùgbọ́n kí ló dé? Kí ló dé táwọn òbí wa ṣe máa ń tì wá lọ sẹ́nu kú nígbà míì? Tí nǹkan tá a bá wá ṣe yẹn tó bá wá lẹ́yìn, àwọn náà ló tún máa ta wá nù láì ṣe pé àwọn kan lọ ṣọlọ́kọ̀ wá wá sílé ayé. Ohun èmi náà kémi náà sọ ìtàn mi, ṣùgbọ́n kí n tó sọ ìtàn mi. Bismillahirrahmanirrahim. Alhaakumut takazur.
Salamu alaikum.
Kalla sawfa ta'lamun.
ثم كلا سوف تعلمون.
Thumma kalla sawfa ta'lamun.
كلا لو تعلمون علم اليقين.
Kalla law ta'lamuna ilmal yaqin. Ó bọ̀dá mi, tó máa gbà tó kù rẹ̀.
Ìbẹ̀rẹ̀ ọpọlọ mi gbé. ألهاكم التكاثر حتى زرتم المقابر كلا سوف تعلمون ثم كلا سوف تعلمون كلا لو تعلمون علم اليقين.
Àdúrà wa gbà.
Ah, tí ó bá yẹ pé tá a bá fẹ́ ṣe ìdúrà ni àbí tí má fẹ́ kírun, mi ò láìkí máa jókòó sórí ẹní. Ó máa ń jẹ́ kára ro mí.
Pẹ̀lẹ́ ọkọ mi. Láti kékeré ẹ̀ náà ni ìwọ àti bẹ́ẹ̀dì báyìí ọ̀rẹ́ tímọ́tímọ́ lẹ jẹ́.
Kò mọ̀ wúlò ẹni nífa. Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, ó pè mí kí n sọ̀rọ̀ ẹni ju kí n máa ṣe àlọ́mọ́, kí n máa yí lórí bẹ́ẹ̀dì bí odó. Orí ẹni tó bá sùn, wàá ráyè nà, ara rí ó nà pọ̀npọ̀n.
Òótọ́ ni. Mo ti yọ jáàbù dànù. Ẹ̀yin ọmọ yìí, ẹ̀kọ́ wo lẹ́yìn méjèèjì gan káwọn tó wà ń ta tó jẹ́ mùsùlùmí? Bí wo ò yọ gèlè, ìwọ ò yọ fìlà.
Ọkùnrin máa lè mí. Èmi máa ṣe fewé mọ́. Èmi máa lè ṣí fìlà lórí. Obìnrin ni ò gbọdọ̀ ṣírálẹ̀ rárá rárá. Sọfíà yìí ni kẹ́ bá sọ̀rọ̀.
Òun mami, tó bá ti má rè máa change. Ó máa múyàn lóru.
Wàá change tó bá má rè, kò sí wàhálà, ó dìgbà náà nù.
Bọ̀dá mi, ebi máa pa mí.
Ebi.
Mo yẹ kankan ní mọ́nàmọ́ná fún yàn gbẹ̀yìn ni o.
Gbogbo àwọn tá a jẹ lówó lé ní gbogbo lọ́wọ́ wa délé. Ká ní yàrá mò ń bá yín bíbá ẹ̀kọ́ tá à ń sọ ikú làwọn máa sọ. Èmi gan ìkúlé mo gbà jáde.
Kí ló mú mi náà jí kúrò nílé látàárọ̀? Mo ti mọ̀ pé wọ́n padà wá pariwo ni. Wọ́n má jẹ́ kí èèyàn ṣàgbàpọ̀, wọ́n má dá tíjú èèyàn lẹ̀ nípa.
Èèyàn ò jẹun lọ́sàn-án, àárọ̀, Gàrí ₦50 làwọn mẹ́ta pín tó dalẹ́ ẹ̀ sí o.
Ọjọ́jọ́ kan tí mo rà ó dà pé ẹyọ kan ṣòkù.
Jọjọ ₦20 èyí jẹ́ ẹyọ kan.
Ẹ wo.
Ẹ̀yìn ó dẹ̀ mú kan tó kù kó jẹ yẹn kó mú mi sí.
Wájú ìjàlẹ̀.
Ẹ má bínú, ọkọ mi, má bínú, Ọlọ́run ò ní febi pa wá. Wò wá wá lọ sọ́dọ̀ ya nísinsìnyí. Ó ti ní pé kí n wá gbowó tó bá dì.
Mami, mi ò lè lọ o.
Ò lè lọ.
Ẹni lójúlójú tí o yarí sí. Wọ́n sọ fún gbogbo àwọn aládùúgbò kọ́kọ́ má tajà fún wa mọ́ pé gbèsè la máa ń rà.
Òun náà ló ní kí n rán ẹ wá.
Bọ̀dá mi dẹ̀ sọ fún wa pé àwọn máa sanwó, àwọn máa sanwó, àwọn máa sanwó, bọ̀dá mi ò rówó san.
Ìwọ Ọlọ́run máa ṣàánú wa báyìí, kí la wá fẹ́ ṣe báyìí torí Ọlọ́run?
Ǹlẹ́ o, má bínú. Ọlọ́fẹ́ ṣògùn owó.
Ẹ̀yin náà lọ sọ fún mi pé ẹ̀gbọ́n mi kò yan orí owó wáyé. Ẹni wọ́n kàn máa máa rí aṣọ wọ̀, wọ́n á máa rí nǹkan mu sẹ́nu, ṣùgbọ́n wọn ò lè lówó mọ́. Ẹni màmá mi náà, àwọn náà wọn ò yan orí owó wáyé. Ẹ wá lèmi tí mo yan orí ọlọ́lá, bó dìgbà tí n bá pé 40 years kémi náà tó lówó. Àfi tí n bá tètè lọ́kọ, pé ọkọ tí n bá fẹ́ yìí òun ló máa máa fún mi lóúnjẹ. Bàbá, ṣé tóko náà bá ń fún mi lóúnjẹ, tó ń fún mi lómi, tó ń fún mi lówó, ṣó fẹ́ tọ́jú àwọn ẹbí mi ni?
Òótọ́ ló pa. Ọ lọ wá ọmọkùnrin kan fẹ́. Ọmọkùnrin tó o bá fẹ́ yìí ni ó máa tọ́jú rẹ tó máa jẹ́nu ọ̀rọ̀ rẹ̀. Tásìkò ìgbà tiẹ̀ bá wá dé, ìwọ ní ó padà là ó wà lù táwọn èèyàn ó rò pé o sẹ́sọ owó ni.
Ẹ wò bàbá, ọmọ kékeré ni mí, mi ì tí lè má rí nsìn. And again, kí 40 years yẹn tó pé, ẹ̀gbọ́n mi á ti darúgbó. Ó ṣeé ṣe kí màmí gan kó ti kú. Ẹ wo, àwọn family mi love mi gan, èmi náà dẹ̀ love wọn. Inú three bedroom flat kan lèèyàn kan ń gbé ló fún wa ní yàrá kan. Ṣé lè rí yàrá kan tó fún wa yìí? A gbọ́dọ̀ ṣe mistake tẹ pálọ̀ wọn láì ṣe pàṣọ fún wọn pa fẹ́ lò. Gbogbo aṣọ tèmi àtẹ̀gbọ́n mi ń wọ̀, ọmọ màmá yẹn ọkùnrin ló ń fún ẹ̀gbọ́n mi láṣọ, ọmọ màmá yẹn obìnrin náà ló ń bọ́ṣọ sí mi náà lọ́rùn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Dọ́nà, má bínú, bó ló ṣe máa bí?
Bàbá, ẹ tẹ síkà tí bá wọnú mòlù ẹ̀, mo rí tó lẹ síkà yín sínú ibi mòlù ẹ̀ níwájú gbangba báyìí. Ibi tí èèyàn bá fẹ́ ṣe love potion, ritual, silent money, do as I say, business kìíní kan, ibẹ̀ mo ti yọ nọ́mbà yín.
Àtàrí àjànàkú ni, kì í ṣẹrù ọmọdé tiẹ̀. Ìgbẹ̀yìn ògùn owó ò dáa. Ọjọ́ ọmọdé bá ṣoògùn ló mọ̀, kì í mọ ogun tí ń bẹ lẹ́yìn ògùn. Mo fi ní àtàrí àjànàkú kì í ṣẹrù ọmọdé.
Bàbá, ṣe rò bóyá èmi kéré ni? Mo ti 26, mi ò ń ṣọmọ kékeré.
Kò burú. Oríṣi oògùn owó mẹ́rin ní bẹ́ńkàwé mi kínní tó sì dá mi lójú.
Ẹ ṣe ń sọ̀rọ̀ sí i ni.
Èyí tó bá wù ọ́nú rẹ̀ lọ́ fọwọ́ mú. Sórí alákọ̀ọ́kọ́ bẹ̀, ojú ọ̀tún rẹ̀ lá lò, tó túmọ̀ sí ọ wà ní òkùnkùn, ẹ̀gbọ́n rẹ̀ ó sì máa náwó, owó rẹ̀ ó máa bù áyà yìí ó máa ya.
Ah bàbá, ẹ wo, mi lè ṣe yẹn o. Kéèyàn pa ojú kan lásán báyìí, ó mà dàbí ní pé èèyàn wà ní òkùnkùn. Ah ah, èmi tí mo ti ní two face tẹ́lẹ̀ máa wá di one face. Ẹ wo, mi lè ṣe.
Ọ̀dà náà alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì ibẹ̀, àdá àjìnà wọn pè é. Egbò kan ni ó wà lára rẹ̀. Gbégbó bá ṣe ń kẹ̀ lówó ẹ̀gbọ́n rẹ̀ ó máa ya, ẹ̀gbọ́n rẹ̀ ó máa bẹ́gbẹ́ pé yóò sì máa bá gbà lò. Ṣùgbọ́n egbò ọ̀hún ò ní jiná.
Ẹ wo bàbá, personally, tó bá yẹ pé yẹn ni, eléyìí ò le rárá. Torí mo mọ̀ pé tẹ́ní pin bá ṣe mí báyìí, wọ́n mi máa ń kí ẹ̀ fún mi àtẹ̀gbọ́n mi. Tí bá légbò náà, àwọn náà ló máa tọ́jú mi. But èmi fúnra mi, bàbá, kí pin kan gún mi lásán báyìí, ara mi ò ní wà òkè mẹ́wàá ni mo máa fi treatment sí. Ẹ wo, mi ìfẹ́ yẹn kò bá system mi mu.
Ọ̀dà náà ẹlẹ́kẹta bẹ̀, ilé ọmọ rẹ̀ lá lò, tó túmọ̀ sí pé ọ̀ọ́ni gbọ́pá ò tí ní gbọ́pó.
Bàbá, ìyẹn gan ló le jù. Ìgbà téèyàn ò bímọ láyé, kí ló wá ṣe láyé? Ilé ayé asán ni. Ẹ wo, mi ò fẹ́ o.
Sórí ẹlẹ́kẹrin yìí, iṣẹ́ orí ẹni la máa ń pè é.
Ẹni lásán. Ẹ wo, ìyẹn ò lè. Ẹ bá ti kókó dárúkọ yẹn kókẹ́ tó lọ dárúkọ àwọn ètò lékè ńkà lókè yẹn, ìyẹn máa pè mí.
Ọ ṣe sùúrù, iṣẹ́ orí ẹni wọ́n pè é, ó sì lágbára ju tàwọn tí mo ti fẹnu bà sẹ́yìn lọ o.
Bàbá, comedian lè máa jẹun. Kí ló fẹ́ le tó kíyàn má bímọ láyé? Kójú fọ́.
Kíyàn tún máa rán egbò ajá àjìnà ẹni ẹni ah ah láì ṣe human being.
Sórí tá a bá parí iṣẹ́ orí ẹni tán, ó lè mẹ́mìí lọ. Mo fi mí pé ó le ju tàwọn tàtẹ̀yìnwá lọ nu.
Ẹ̀mí? Bàbá, ṣé ẹ̀mí àwọn tí mo fẹ́ ṣe fún ni?
Èé ṣe tiwọn.
Tèmi ni.
Tiẹ̀ kọ́.
Ah.
Tọ́lá. Tọ́lá, take it see.
Fi mí lẹ̀ náà, kí ló dé?
Take it easy now. Mo ń bẹ̀ ẹ́ ni. Ohun mi pé kí èmi náà wà ní irú situation báyìí. Èmi tí mi ò nílé ni mo máa padà ní lọ́la. Máa fún ẹ lówó tó béèrè. I will give you the money.
Mo bí báyìí, tó o bá ti lè fún mi ní nǹkan tí mo béèrè lọ́wọ́ ẹ̀, relationship ò lè work láàrin mi àti ẹ̀, kò lè work ni. Ah, ó dẹ̀ ń bá mi sọ òṣì ọ̀rọ̀ lẹ́nu. Irú relationship ò lè máa tẹ́fẹ́ máa ní. Ẹni tó bá lówó lọ́wọ́ èmi ò lè fẹ́. Kí ni mo fẹ́ fi ṣe?
Àǹtí, ẹ ẹ̀dẹ̀ jọ ẹ ní sùúrù fún bàdà mi. Everything will be alright.
Everything will be alright. Ìyẹn ni kémi jókòó tí àbí? Ṣe bóbìnrin nìwọ náà? Àbọ̀ kì í ṣobìnrin. Very soon wàá understand nǹkan tí mò ń sọ. Mo mọ̀ pé kò tí ì lè yí ẹ́ ń sìn. Wò mí bí mo ṣe rí láti òkè délẹ̀. O ò béèrè lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀ tó dúró bóyá owó ẹ̀ wà lára mi. Ṣé mo ń gbowó lọ́wọ́ ẹ̀? O mọ bí mo ṣe ń ṣe nails mi? O mọ bí mo ṣe ń ṣe irun mi?
At times.
At times. Ó wá ń sọ nonsense sí i, wọ́n sọ fún mi pé kẹ́mi fẹ́ ẹ. Mo ti fẹ́ ẹ tán, mò ń bọ̀. Ẹ má tún bẹ̀ mí lẹ́bẹ̀ẹ́ òṣì mọ́ o.
Tọ́lá.
Tọ́lá.
Tọ́lá. Kan ti ṣe mí.
Ǹlẹ́ ọlọ́mọbìnrin, iṣẹ́ orí ẹni tí mo sọ lọ́jọ́ náà lọ́hùn láti parí yìí o. Ẹni lọ́ọ́ máa jòkó lé lórí, tó sì máa sùn lé lórí ńgbàkigbà. Má wàá dá lábàá pọ̀ ní jòkó sórí ẹni mọ́, àbí pé o fẹ́ máa sùn sórí bẹ́ẹ̀dì. Ọjọ́kọ́jọ́ tó o bá gbìyànjú rẹ̀, gbogbo ọrọ̀ tẹ́gbọ́n rẹ ní pátápátá ni ó wọ mi. Sọ̀rọ̀ mi yọ. Àmọ́ níwọ̀n ìgbà tó o bá ti ń jòkó sórí ẹní lóòrèkóòrè tó sì ń sùn sí i, ọrọ̀ ẹ̀gbọ́n rẹ ó máa ya sí ni o. Alájí ó máa wá, ajú sì máa bugbájẹ. Sọ̀rọ̀ mi yé.
Bọ̀ bàbá, ẹní mi lè jókòó sí orí chair. Bọ̀ tí n bá wà nínú mọ́tò, ṣé mo lè jókòó sínú mọ́tò?
Ah, ọ lè jòkó sínú ọkọ̀, àmọ́ ẹní rẹ gbọ́dọ̀ wà ń bibẹ̀. Ọ wà bí táyé ó ti gbà ọ́, ọ tẹ́ sí bibẹ̀, ìwọ wà jókòó lé.
Nínú mọ́tò?
Bẹ́ẹ̀ ni, kódà kó fẹ́ lọ ìlú èbó, tó wà nù bàálù, ọ gbé dání.
Ah.
Kó lọ patí, ọ gbọ́dọ̀ gbé dání.
Ah. Bàbá, ẹ sọ pé nìyẹn ní gbogbo kàrámọ̀ yìí.
Ẹ̀rín rẹ pa mí o. Mo sọ lọ́jọ́ náà lọ́hùn.
Bàbá, ẹ sọ.
Mo ní iṣẹ́ níyìn ló le ju tàtẹ̀yìnwá lọ.
Ibo ẹ̀ látàn. Báwo ni màá lọ sí patí tí gbogbo èèyàn jókòó sórí iṣẹ́ àti máa jókòó sílẹ̀ ilẹ̀? Màá jáde lọ, màá wà nínú mọ́tò, màá tẹ́ sí. Ah, bàbá, ẹ wo mi. Okay.
Ọ̀rọ̀ sì kú, ó ṣe sùúrù kó gbọ́ o. Ọ̀rọ̀ sì kú. Má jẹ́ kí ìbínú kankan ó gùn ọ́. Gbogbo ohun tó o bá ti fọkàn rò síyàn yóò rí bẹ́ẹ̀ o. Kẹ́ni náà ní ìgbà má dàrí kan. Ọ̀run làlà ni o. Tọ́rọ̀ bá wá dé gágá tó dójú ẹ̀ tán, táwọn mọ̀lẹ́bí rẹ̀ ṣẹ̀ ọ́, jọ̀ọ́ gbìyànjú kó dákun ìbínú yìí o.
Bàbá, àwọn fámìlì mi ò lè ṣẹ̀ mí. Èmi náà ò lè bínú sí wọn.
Ah, má sọ bẹ́ẹ̀, a máa wáyé lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Okay.
Kó wá fọwọ́ wọ́nú odò torí tó bá ru aburú rò wọ́n, nǹkan bàjẹ́ o.
Mi lè.
Sọ̀rọ̀ mi yí ọ.
Mo ti gbọ́.
Èyí tó wá ṣe bàbá ń bá rí bẹ̀rẹ̀. Téèyàn kéèyàn bá gbìyànjú tán bá ń bu ẹnu àtẹ́ lu ẹni, rí i dájú pé ó dá a mọ́ wọn lẹ́nu torí ìránṣẹ́ ajé ti ẹnu. Má jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ ṣàfùṣàfù tí ò nítumọ̀ sí ẹni la. Sọ gbọ́, ẹlẹ́ẹ̀kejì bẹ̀, o ò gbọ́dọ̀ lanu rẹ sọ fún yàn wípé ọ̀nà tó gbà pinlẹ̀ ọrọ̀ ajé yín rèé. Ọjọ́kọ́jọ́ tó bá dá a lábàá àbí tó gbìyànjú tó lọ́ọ̀ sun orí ẹní àbí jókòó sórí rẹ̀ mọ́, ọjọ́ náà lọ́ọ́ jáde láyé.
Ah! Bàbá, báwo lẹ ṣe máa ń ṣe báyìí? Mo béèrè lọ́wọ́ yín jọ yẹn, ẹ ní continuity rárá. Mo ní pé Ṣé mi ló máa lọ àbí mi àwọn family mi? Ẹni pé mi anybody ò lọ. In fact, ẹ̀mí ẹran mo rò wá, bàbá.
Àmọ́ mo ní ọmọ ń la ẹ̀mí lọ.
Ẹ mo béèrè question. Ẹ sọ pé mi kọ́. Ẹlẹ́mi family mi ó ṣe wá jẹ́ mi ń sìn.
Ṣé wọ́n ò ní jòkó sórí ẹni mọ́ ni?
Èmi rò bóyá ẹ̀mí ẹran lè ń sọ, bàbá. Bàbá, ẹ sọ fún mi.
Má ṣe bẹ́ẹ̀.
Bàbá, ẹ sọ fún mi, èmi. Ok.
Ọ ṣe sùúrù.
Ah, mo ti
Ṣe sùúrù o. Ṣe sùúrù. Má bínú.
Bàbá, mo ti bínú. Èèwọ̀ nǹkan tẹ́tí kálẹ̀ ẹ sọ fún wa.
Ṣé máa ọ ṣe sùúrù. Inú afẹ́fẹ́ lẹni yóò máa gbé.
Ok. Bàbá, èmi ò gbé nínú afẹ́fẹ́, ilé ayé lèmi gbé. Inú wa kó wá gbé wá fún mi.
Ṣe sùúrù ọmọbìnrin, fọkàn ara rẹ balẹ̀, má jẹ́rú ọba ọ̀. Gbàkigbà tó o bá ti nílò ẹní yìí, àwọn gbólóhùn kan wà tó máa pèsè tí ń kọ fún ọkọ tó lọ. Tó bá ti pè é, ẹlẹ́ni ọ̀gbẹ́ni wá fún ọ bí kíbi ọba wà.
Ṣọ́ńtẹ́ ní ni, ṣe bẹ́ẹ̀ ní tẹ́ fún mi lélẹ́yìí.
Bẹ́lẹ̀dá rẹ yọ̀, àmọ́ wá gbọ́ o, látòní lọ, o ti dọmọ bó rẹ ní ò gbọ́dọ̀ jòkó o, bó rẹ ní ò gbọ́dọ̀ sùn, bó rẹ ní ò gbọ́dọ̀ jáde lọ bìkan mọ́.
Ah. Ah. Ah, bàbá, ẹ sọ.
Bẹ́ẹ̀ ni.
Àwọn condition tẹ́ gbé mi.
Ọ dúpẹ́ kó bẹ́lẹ̀dá rẹ mu, ọ dúpẹ́.
Ẹlẹ́dàá wo ni ẹlẹ́dàá mi, àwọn bàbá.
Gbé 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 gbé.
Rúrú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ a sì fìyà jẹ ni. Rúrú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ a sì fìyà jẹ ni. Èmi lóye, èmi mo mọ̀,
Oh, this one.
èmi lóye yé, èmi mo mọ̀.
It's funny. Let me drink this one.
Mo ní rúrú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ àfìyà jẹ ni.
Èmi ò.
Rúrú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ a sì fìyà jẹ ni. Èmi lóye, òhò, èmi mo mọ̀.
Ẹ kúlẹ̀ o. Kí ló dé àwọn kí ló dé tẹ wíwá?
Ẹ jọ ta lẹ bẹ̀rẹ̀. Ta lẹ bẹ̀rẹ̀?
Sọfíà! Sọfíà!
Èmi náà, èmi ni.
Sọfíà!
Sọfíà.
Ó ti gbá mi.
Nǹkan kan ò ṣe mí.
Nǹkan ṣe.
Ṣé ìwọ ló kó àwọn visitors yìí wọlé ni àbáwọn lọ kó ẹ wọlé? Because I don't understand. Láti jọjọ́ yìí.
Àwọn ọ̀rẹ́ mi ni wọ́n.
Àwọn ọ̀rẹ́ ẹ̀. Ókè, ó kọ̀ ó lọ fámíyá bí ẹ̀mí yà lára tọjọ́ orúkọ rẹ̀ dé, ó dẹ̀ kó àwọn ọ̀rẹ́ wọlé.
Ẹ wo, sit down.
Ah.
Sọfíà.
Ẹ jó tí máa ti play.
Kí pátá tó dé láti wà bẹ́ẹ̀sì.
Movement.
Tutti on the mix.
Bang bang.
DJ YK on the beat.
You know no no you know no no no. Bang bang. I love her fresh.
Sọfíà, orí ẹ̀ burú ni.
Ẹ ní sùúrù, bàdá mi.
Ọlọ́tí lọ̀rẹ́.
Bàdá mi, ẹ ní sùúrù.
Ó sì ṣẹ́fọ́ ló ti gbádùn, orí ẹ̀ burú ni.
Mo ti gbádùn.
Sọfíà.
Onígbó lọ̀rẹ́ onígbó. Onígbó lọ̀rẹ́ onígbó. Ọmọ ẹ̀mú sọ̀rí ara wọn ò mọ̀. Onígbó ló máa gbọ́ lọ́tí délé.
Bàdá mi, ẹ stop ẹ.
Àbọ̀lọ́tí ló máa gbónígbó délé. Kẹrẹrẹ má délé mi kẹrẹrẹ. Tarara má délé mi tarara. Kẹrẹrẹ.
Bàdá mi, ẹ stop ẹ.
Tó bá tún fọwọ́ kàn, mo rò pé orí ẹ̀ fẹ́ burú.
Ẹ fi mi lẹ̀.
Tó jẹ́ kó káwọn òrí ẹgbẹ́ wa gbà tó ní sáàjì ẹ̀.
Ẹ wọ́n ṣe wèrè. Ẹ̀yin náà ẹ jó ẹ.
Gbangban ọmọ ayé fa ṣìṣà lọ. Gbangban ó tún wé ó tún fa Lámídì ó tún fa ó tún la ó tún gbà Kàfáyà ó tún.
Mami ẹ̀ka.
Màámi, ẹ mọ̀ ọ́rin. Ẹ mọ̀ ọ́rin, wọ́n ti tú Sọfíà lẹ̀ láàárọ̀ o. Wọ́n ti ẹkú so.
Ọkọ mi.
Òun nìkan kọ́ ló dábàá o, wọ́n ti discharge ẹ̀, àwọn tó kó wá rèé o.
Ṣé o fẹ́ pa mí ni láti jọjọ́ yìí? O kàn mọ́kùn mi, ó kọ́kọ́ mi sókè. Sofia.
Mami, ẹ yé kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe, ẹ jókòó.
Kí ló fẹ́ ṣe?
Ẹ jókòó.
Ṣáwọn ọ̀rẹ́ ẹ lélẹ́yìí.
Bẹ́ẹ̀.
Àwọn tó jọ dé látàrò nìyẹn.
Kí ló tún fẹ́ ṣe? Sofia.
Ẹni dà?
Ẹni gbọ́. Sofia. Ẹni.
Ta ló gbẹ̀rí lọ́wọ́ ẹ̀ tó fi jókòó sórí ìjà?
Sofia. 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 Ẹ̀kọ́ mi. Ọkọ mi.
Ó tán, aṣọ ò bọ́mọ ẹ̀ mọ́. Ó tán o, ọmọ yẹn ti rìn òwò ọjà.
Yé yé, fàyàfàyà kí panápaná tó dé.
Ìtọ́ ti balẹ̀, kò ṣeé fi padà sẹ́nu mọ́.
Ayé o, ọ̀gá ẹ pẹ́, kò dára. Ọ̀gá ẹ pẹ́, ẹ pẹ́, ẹ pẹ́, ẹ pẹ́, ẹ pẹ́, fà fà fàyàfàyà kí panápaná tó dé.
Nǹkan tó mú ẹ, kí ló mú ẹ, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó kàn déédéé pariwo kiri, kí ló ṣẹlẹ̀?
Ẹ pẹ́ ọ̀gá, ẹ pẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yìn ibi iná yàrá yín ni mo ti rí tí èéfín rú jáde ní wíńdò, iná ti là nínú yàrá kó tó rẹ gbogbo ní pápátá pé yẹ ẹ yẹ.
Ẹ iná nínú yàrá mi, owó wà mẹ́, kí ló tó ń ṣẹlẹ̀kùn? Ọ̀yẹ̀ lè jálẹ̀kùn ni.
Kò sí kọ́kọ́rọ́, kò sí kọ́kọ́rọ́, yé yé.
Kò sí kọ́kọ́rọ́. Yàtúlẹ̀ lẹ́yìn.
Ẹ ṣílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn o.
Nobody should come here at this time now.
Ah,
Hello?
Ògbèrè tí mo sá
Hello? Yes, mo gbọ́, hello?
á bọ́ sí mọ́.
kí tún ni, kí tún ni?
Ẹ? Kí ni ẹ?
Gbogbo ìyà tí mo jẹ,
Ẹ lọ sílẹ̀kùn, ẹ lọ sílẹ̀kùn, ẹ lọ sílẹ̀kùn.
Iná?
pàbó ló já sí.
Iná ń bò tún ni ẹ ti ń jó àtìmọ̀ àtìmọ̀.
Iná? Ní ọ́fíìsì mi.
Àlàáṣà ò bọ́mọ ẹ̀ mọ́,
Ẹ.
Ojú ọ̀rọ̀.
ọmọ yẹn ti rí ìhòòhò ọjà.
Ojú ọ̀nà. Ojú ọ̀nà mo jẹ́ ọ.
Aṣọ ò bọ́mọ yẹn mọ́, ọmọ yẹn ti rí ìhòòhò ọjà. Eye.
Ẹ ǹlẹ́ ìyá, ǹlẹ́ arákùnrin. Ọlọ́run ò ní dá wa láàmú, yóò sọ̀rọ̀ wa bá ti fẹ́. Ohun tí mo sọ tó bójú mu kí ọmọ ṣẹ̀, kí èèyàn wá wò pé èyí tó kàn tí èèyàn ṣe ni kí èèyàn tan ọmọ nù, kí èèyàn tá nù. Nítorí títa tẹ́ ẹ ta ọmọbìnrin nì, òun ló ṣàkóbá fún bàbá yìí. Nítorí gbígbé tọ́mọbìnrin yìí ń gbé pẹ̀lú wọn, tó rí akitiyan àfáà yìí, tó rí pé nǹkan ò lọ bó ti jẹ́ kó lọ, ó mú un ló rìn jáde ìta. Ìrìn tó rìn ìta ló fi ara rẹ̀ ṣáájò owó fún àfáà yìí. Májẹ̀mú àjò tó ṣe nì ni pé ẹní àgbákì tí wọ́n ń gbé kiri òun ni májẹ̀mú. Ẹ bá wá rí tí ń ṣe gbogbo ohun tẹ́ ló ń ṣe òun, májẹ̀mú tó dá káyé àfáà yìí lè dáa ni. Nígbà tẹ́ ẹ wá ta á nù, òun ní gbogbo rògbòdìyàn tó dé bá àfáà yìí ṣe dé. Ní tí ń túmọ̀ sí pé bọ́mọ bá ṣẹ̀ lọ́pọ̀ ìgbà gẹ́gẹ́ bí Mùsùlùmí, ńlá ṣe l'Al-Qur'ani, la ṣe ládìsí Ànábì, èèyàn á máa bọ́mọ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ni títí tí ó fi gbọ́. Téèyàn bá lè dànù àbí téèyàn ń lò ó, tó bá lò ó dójú ẹ̀, yóò sì mọ̀ pé bóun bá ṣẹ̀ lílù níyà mi ó lù mí, yóò sì mọ tún ṣe. Àmọ́ èèyàn máa bá sọ̀rọ̀ Ọlọ́run títí tọ́lọ́run fi dẹ́mi rẹ̀ padà. Títánù táàfáà yìí àtìyàwó rẹ̀ tán lè dáta, òun ló mú yapa àdéhùn májẹ̀mú owó tó ṣe tí nǹkan fi wá yíwọ́ lọ́dọ̀ àfáà yìí. Ẹ gbọ́, bẹ́ẹ̀ bá wá wọ́mọ nìkan kọ́ bẹ́ẹ̀ kó sì gbà. Èèyàn tí ìjà báyìí o. Àfáà yóò jẹ ìyà, yóò jẹ ibú ìyà, bọ́mọ òun ò bá gbẹ̀bẹ̀ àbí bẹ́ẹ̀ rí kẹ́ bẹ́ẹ̀ dáadáa kó sì gbà.
Àti wọ́n mọ ẹ̀ka kiri kò síbi tá àti ìwá sí afẹ́ ìṣàánú mi. Nítorí ẹ̀ gangan gangan bá a ṣe fẹ́ rọmọ yẹn la ṣe wá síbi ẹ̀ ṣàánú.
Alájà,
Ẹ ṣàánú mi àfà.
ẹ wọ́nà tẹ́ fi rọmọ ni.
Ah.
Bẹ́ẹ̀ bá tètè rí tẹ́ rí mú débí, ó ṣeé ṣe kọ́rọ̀ yín lójútùú. Àmọ́ bó bá pẹ́, àfáà yóò ti lọ lọ́tí wọn.
Ẹ ṣàánú mi àfà.
Kí ló ṣẹlẹ̀? Sofia ni mo ní mò ń wá, uncompleted building ló mú mi wá. Kí ni gbogbo yẹn? Kí ló dé? Sofia! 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 Yeah! Yeah! Ah! Yeah! Mommy! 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 Omi, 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 mommy, mommy, mommy! Scarf, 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 scarf! Ẹ mọ̀ scarf! Ìkọlẹ̀ lẹ́yìn, ìkọlẹ̀ lẹ́yìn, mommy! Oya mọ́, dáadáa, dáadáa, ẹ̀hẹ́, mommy, mommy, oya wojú, ẹ wojú. Oya, wọ́n ti lajú, wọ́n ti lajú, wọ́n ti lajú. Oya, gbé wọn, gbé wọn, jọ, gbé wọn. Mommy, sorry, mommy, ẹ wojú mi, mommy. Mommy, ẹ mommy.
Ọjà ìtọ́ ti balẹ̀, kò ṣeé fi padà sẹ́nu mọ́.
Mi ò mind change díẹ̀ kí n fi jẹun.
Yeah. People need help. Má ṣe o. Anyway, tí ẹ gbà má wọrí gbà, o lè lọ fi owó yẹn kó fi help ara ẹ. Ó mọ̀ pé wọn kì í bá owó bí. So that's for you. Use it to take care of yourself. Take care ẹ o. Má ṣe o.
Ìgbà tó sáfẹ́rẹ́ fún mi, ó fi mí sílẹ̀. Ìgbà tó mo tún lówó, ó padà wá, mo tún gbà ẹ́. Sophia, Sophia, please forgive me. Sophia, dáríjì mi. Sophia, dáríjì mi.
Rúrú ẹbọ ní gbé ni, àìrú ẹbọ àsìfìyà jẹ ni, èmi lóye.
Sí obìnrin ó mọ̀ pé wọ́n náà wò ó yà flawless, no makeup, you worry. Ọmọ pé filter lára ń bomi. Filter ni. Tó bá rí pimples ẹlòmíì bó dàbí oko ògbà ni, ó máa so báyìí wá sí ìrọ̀lẹ́ tàtún mi wèrè pọ̀pọ̀ tó fẹ́ generator yẹn nìyẹn. Generator mi ti ṣiṣẹ́ o, má wọrí mọ́ jàre.
Ọlámídé. Kí ló ń ṣẹlẹ̀ níbí báyìí?
Ṣé mi ni ta làwọn? Who's this?
Mo ṣe ṣí lọ́wọ́ yìí. Torí so mi lè fọ aṣọ. Mo wá ní ẹ̀ tó máa bá mi fọ aṣọ bí.
Do you realize you are talking to me?
Orúkọ tó máa ń pè mí ní problem.
Ẹ wo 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 wo, Ọlámídé, mi fẹ́ problem.
I will sort it. I'm
Tẹ sọ fún máa lọ báyìí. She should leave.
Okay, I'm in charge. I will sort it. Don't worry, baby.
I'm not joking.
Má sweat. Ó má stress ara rẹ, káyì máa fi bọ̀dá sí i.
Ọlámídé.
Gbogbo ẹ̀ ló ń gbá ẹ̀. Á ní kó máa lo body spray tó máa ń bọ̀ bí.
Ọlámídé.
Káyì, ó mọ̀ kó ń gbá. Mi ìfẹ́ máa sọ fún ẹ káyì.
Ọlámídé.
Káyì tó ṣe bí kìíní.
Èmi mo mọ̀, èmi ló yéye, èmi mo mọ̀. Mo ní rúrú ẹbọ nígbè ni, àìrú ẹbọ àfìyàjẹ ni. Rúrú ẹbọ nígbè ni, àìrú ẹbọ àsìfìyàjẹ ni. Èmi lóye òhò, èmi mo mọ̀. Lówùúrọ̀ kùtùkùtù tí mo jí, èmi lọ́rẹ̀ yá máa jìyà lọ́fà. Àní lówùúrọ̀ kùtùkùtù tí mo jí sẹ́, Ṣóhun ni mo wá má jìyà lọ, mo sì lọ rèé àlọ́fà. Ẹ má bá mi wí, ẹ má bá mi jà, torí pé rúrú ẹbọ ṣóhun ní gbé ní àrú ẹbọ àti fìyà jẹ ni. Èmi lóye, èmi mo mọ̀, èmi lóye, èmi mo mọ̀.